Ọba tí ò bá ti mọ̀tàn ìlú ẹ̀, ó kù díẹ̀ káàtó. Kí gbogbo ọba ilẹ̀ Yorùbá ká lọ ṣe historical research, ibo gan-an láti wá. Àwọn ọba pọ̀ tí wọ́n ń ṣọmọ Odùduwà. Gbogbo ọba ló ní bàbá. Kálukú lọ establish historical antecedent yẹ. Ọ̀rànfẹ̀ ló nífẹ̀ẹ́.
Ló tẹ Ifẹ̀.
Ẹ ló tẹfẹ̀ dó. Àwọn àgbààgbà Ifẹ̀ tó bá jó lóòótọ́, wọ́n á sọ fún yín bẹ́ẹ̀ pé báwo ni àtètèkọ́ṣe ilẹ̀ Yorùbá àti àtètèkọ́ṣe àwọn ọba, báwo ló ṣe jẹ́? Tí a bá ti gbé ọmọ ọba fún Ọ̀ṣun, ẹ kò lè sí ṣọ̀kan tó kù máa lágbò. Ó dijọ́ tí a bá ti sọ òótọ́ tí a arrange ẹ̀, ìjọ yẹn ìṣọ̀kan máa ṣe kí ni, ó máa setting. Kí ni wọ́n ń pe àwọn ọba ní Ugbòmòkun? Ọ̀rọ̀nẹ náà ń pè wọ́n.
Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ òrìṣà.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ọ̀rọ̀ ní yẹn, nǹkan tí wọ́n ní.
Ọ̀rọ̀nẹ.
Ọ̀rọ̀nẹ.
Ọ̀rọ̀ ẹ a lè ní ọ̀rọ̀nẹ, ọ̀ọ̀nẹ. Àwa la ní Ifẹ̀ before the pre-dynastic struggles, ká tó wá wá sí ibi tá a wà lénìí. Nínú ààfin Ifẹ̀ gan lénìí, kò sẹ́ni tó dẹ̀ gbọ́dọ̀ yọ kó ń bẹ̀, ilé Ugbò wà ń bẹ̀.
Ṣé ilé kan wà ní Ifẹ̀ tó ń jẹ́ ilé Ìgbò? Tó lóòótọ́ ló wà, ó wà. Lẹ́yìn ilé pupa tẹ̀ ń wò yìí, in between this ilé pupa àti ilé white tẹ̀ ń wò yẹn, lẹ́yìn yẹn ilé kan wà ń bẹ̀, ibi tó Odùduwà gbé láyé ẹ̀ nìyẹn. Wọ́n máa ń pè é ní ilé Ìgbò.
Ilé Ìgbò.
Ilé Ìgbò. Ilé Ìgbò ló ń jẹ́ Ìgbò chamber, chamber of Ìgbò ìyẹn. Ibẹ̀ náà wọ́n ń pè ní Ìyẹ̀wù Odùduwà. Wọ́n náà mú yàn wọ ààfin Ọọ̀ni, wọ́n mú wọ Ìyẹ̀wù Odùduwà.
Ìyẹ̀wù Odùduwà.
Ibẹ̀ ni Ìyẹ̀wù Odùduwà.
Ibi tí ọ̀wọ̀ tó wà jùlọ ní gbogbo ààfin Ifẹ̀ lénìí, òun náà pè ní ilé Ugbò. Tọ́rọ̀bà kan ò gbọ́dọ̀ jẹ́ tí wọ́n bá mú ọbẹ̀ láti ṣètò ẹ. Olóòtú ní ẹ lọ organize symposium, ká wá gbé gbogbo facts, ká gbé jáde pé Oòduà kọ́ ló ní ilẹ̀ Yorùbá o. Oòduà bá àwọn lọ́balọ́ba lọ́ba 16 communities
nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́. Ìrìnrìn wà ń bẹ̀, Ìdìtà wà ń bẹ̀, Pàràkì wà ń bẹ̀. Wọ́n 16 scientifically located, proven historically. Wọ́n láraba ní bàbá, àràbà ní bàbá, ẹni tá a bá bá lábà ní bàbá ẹni. Wọ́n lòun ló dífá fáràbà pàtàkì lọ́jọ́ tó fẹ́ lọ jolúawo lóde ìsálú ayé. Ó dífá fáràbà pàtàkì lọ́jọ́ tí ó fẹ́ lọ jolúawo lóde ìsálú ọ̀run. Wọ́n ní ta ni bàbá ọmọ 400? Àràbà pàtàkì ni bàbá ọmọ 400. Ẹni tá a bá bá lábà báyìí, òun ni bàbá. Odùduwà wọlé, ó rìn wá ní ààfin àkọ́kọ́ ní gbogbo káàárọ̀ òjíire, Ìlérò, ibi tí a ti ń pa èrò, ó wà ní Rẹ̀mọ. Ibẹ̀ lààfin Ọ̀rànfẹ̀, ibẹ̀ náà ni Ọ̀sán Ọba Mákin ti bẹ̀rẹ̀. Ibi tí Ọ̀rànfẹ̀ wọlé sí tọ́dọ̀ òòṣà bàbá wa, ó wà ń bẹ̀. Up until the middle of the 19th century, kò sẹ́ni tó pè wá lórúkọ pé collectively pàǹjẹ́ Yorùbá. Ọ̀sán gangan ọba Mákin, kùtùkùtù ọba Ugbò, agbégangan kárí Ifẹ̀, gbégangan táyà tààtà ẹyẹ Ugbò, aládé orí igi. Èdè tí wọ́n ń sọ ní Ugbòmòkun tó jẹ́ Ugbòkìtì, èdè ayé ìgbà yẹn, òun ló ń jẹ́ Ìkédù. Àwọn wo ló ní Ilé Ifẹ̀ náà tẹ̀dó? Olúgbó tinúgbó, ọlọ́dàn tilẹ̀ ọ̀dàn, paramọ́lẹ̀ tó kọ̀wọ̀ sí tẹ bá ràlejò, ẹ̀rọ a máa ṣe wọ́n lóore. Òun ló dífá fún onílé tí ó filẹ̀ tiẹ̀ sílẹ̀ nítorí àjèjì. Apá kan òkun, ìlàjì ọ̀sà, orí omi sanmi ojúlẹ̀ lọ.
Odù Ifá kan ló tún sọ yẹn.
Ó dẹ̀ bẹ́ẹ̀ ni ohun tí ó jáde nígbà tó ní kí wọ́n máa tẹ̀síwájú títí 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 wọ́n á fi kan alagbalúgbú omi. Ibẹ̀ ohun tí ọ̀sán wa àtàwọn ọmọ ọmọ máa jẹ máa bá ń bẹ̀. Òyìnbó kọ́ ló kó civilization wa o. Ugbò láti dálé ayé o, Ugbò láti ṣẹ̀dá ohun gbogbo. Civilization Ugbò ó predate ti Egypt o.
Tá à ń pè ní Ifẹ̀.
Ẹ̀ẹ́.
Lórí tí wọ́n kí Mọ́rẹ̀mí ní Mọ́rẹ̀mí Àjàsòrò, ṣóbìnrin ń lu àjà ni?
Àjàsòrò.
Ṣóbìnrin ṣòro ni? Olúgbò ló ń ró Mọ́rẹ̀mí ní ọ̀pá tolúgbò àjàtọ̀rọ̀ nẹ. Ọ̀rọ̀ ẹ̀nẹ́ nìkan l'Elédùmarè fún ní agbára láti darí àjà. Ọba Lùfọ̀n ló ní ló ládé ààrẹ. Every single manipulative act ni wọ́n ti ṣe láti portray Odùduwà as the first Ọọ̀ni nífẹ̀ẹ́. Ṣé Odùduwà ló bí ọba Lùfọ̀n ni? Odùduwà ò dádé ààrẹ o. Olóbi jẹ́ wípé kò sí ọba tó lè dé adé nífẹ̀ẹ́ those days tí ọba Lùfọ̀n ò bá dé lọ́jọ́ 3 tóun ló ládé, òun lẹ̀tọ́ ẹ̀.
Ọba Lùfọ̀n gbọ́dọ̀ kọ́kọ́ dé.
Á Dé ọjọ́ 3. Tó bá kú ńbẹ̀, wọ́n á gbádé, wọ́n á ṣe procession, wọ́n á lọ sọ́dọ̀ bàbá ọba lè sùn. Àṣẹ tó wà lọ́wọ́ wọn, àṣẹ Ọbàtálá, wọ́n á fi ṣàmì sí, wọ́n á sọ̀rọ̀ sí kó tó di dídé.
Gẹ́gẹ́ bí ìtàn tá a bá, adé àrè gangan ẹ̀mí kan ni. Ẹ̀mí náà ti máa dúró pé àsìkò ti tó kí wọ́n wá gbé òun. Kábíyèsí á wá dìde. Tí kábíyèsí bá ti dìde, wọ́n á wọlé Ìgbò lọ níbi tí wọ́n ti lọ gbé adé àrè. Wọ́n bá ti gbé adé àrè yìí, tí kábíyèsí bá ti gbé adé Ilé Ìgbò ẹ, wọ́n kàn gbanú ilé Ìgbò ṣe bẹ̀ gan ni.
Ilé Ògbò ni adé àrè yẹn máa ń wà.
Ó níbi tí èmi ò mọ orúkọ Ibi ìpamọ́ tó wà.
tó jẹ́ bí ìpamọ́.
Ṣùgbọ́n ẹ mọ̀, gbogbo àwọn nǹkan yìí, kì í ṣe gbogbo nǹkan náà nú ààfin ní gbogbo tó bá ti wọ ibi tí wọ́n ti lọ gbé adé àrè, tí wọ́n jáde, tó bá ti ń jáde síta.
Àwa Ìlàjẹ Ògbò ìní yìí, àwa la ní Ilé Ifẹ̀, torí pé Ọ̀ràn Ọ̀fẹ́ bàbá wa ló tẹ Ifẹ̀ dó. Ọ̀rá ló nílé o, Ọ̀rá ló lóko, Ọ̀rá ló nífẹ̀, Ọ̀rá ló lókè, Ọ̀rá ló nílẹ̀. Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty, Ikú Bàbá Yèyé, Kábíyèsí Ọba Lámídì Adéyẹmí CFR, wọ́n sọ, wọ́n ní the forefathers of the Olúgbò are the original settlers, the aborigines and the owners of ancient Ilé-Ifẹ̀. Agbó àgbà ó dẹ̀ wà bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ pé Ugbòmòkun nífẹ̀ẹ́ tá à ń pè nífẹ̀ẹ́ lẹ́ni ló ń jẹ́. Ká tó wá bọ́ sí Ifẹ̀ Ọ̀ràn Ọ̀fẹ́, Ọ̀ràn Ọ̀fẹ́ onílé iná, Ọ̀ràn Ọ̀fẹ́ onílé orí òkè, Ọ̀kànrànjìgbò ẹbọra tí jẹwé gbégbé ó jábọ́, wọn ò lè kó. Ọ̀rá ló nílé, Ọ̀rá ló nílẹ̀, Ọ̀rá ló lòkè, Ọ̀rá ló lóko. Àwa lè yọ ìtàn kúrò nínú spirituality gbogbo ẹ̀dá láyé. Kí ni spirituality àwa Yorùbá? Ifá la fi ń determine ohun gbogbo. Nínú 250 couples of Ifá, ẹ lè bá ọ̀rọ̀ kọ́pẹ́ Odùduwà nínú 256.
Pé Odùduwà ò sí nínú.
No. So èyí pé ẹnìkan kọrin pé ọ̀rọ̀ Ọ̀fẹ́ onílé iná, Odùduwà bàbá Yorùbá, ẹ separate ẹ. There is pre-Odùduwà history. Wọ́n ní babaláwo Ọwá ló dífá fún Ọwá.
Ọ̀wá.
Wọ́n ní Ọwá ọ̀gọ́nẹsẹ̀, Ọwá ògiri gbẹ̀du, Ọwá ọmọ oko yéye. Ifá yẹn jáde sọ̀sọ̀ gọ́gọ́ bá Mákin pé òun á lè díẹ̀ lọ síbi tó jẹ́ pé ohun táwọn ọmọ ọmọ ẹ̀ máa máa jẹ títí ayé wọn á bá ń bẹ̀. Cultural historians Igbo, they feel highly insulted and embarrassed
láti gbọ́ pé pé
láti gbọ́ pé àwọn kan ní ilẹ̀ Yorùbá ni àwọn ti wá.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí yóò sunkún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Ìbà lónìí fún ọba tó ju gbogbo ọba lọ. Ìbà lónìí fún Kábíyèsí Olódùmarè. Ìbà lónìí fún igba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kan òkàn lè fàyà gbàǹgbàgbà nígbàkigbà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí ìlú tá à ń pè ní Ùgbò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, mo dúpẹ́, olóòtú.
Mo láyọ̀ láti ní yín lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Kí mi náà tó dákọ̀ tèmi, ẹ jẹ́ kí n Júbà Elédùmarè, ọba àná, ọba ìní, ọba títí ayé, àrí ìró àlá, àjìpọ̀jọ́ ikúdà, ògbénú wúndíá ṣọlá, ògbénú adélébọ̀ tó ń ṣẹwà, kábíyèsí Ọlọ́run tó ń gbàdọ̀bálẹ̀ àwọn ọba. Mojúbà gbogbo àwọn ẹ̀mí tọ́lọ́run dá sórílẹ̀ ayé àti gbogbo àwọn irúnmọlẹ̀ tí wọ́n rọ̀ wá látọ̀run. Mojúbà gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá ní gbogbo ìsọ̀rí ìsọ̀rí, kádé pẹ́ lórí wọn, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba á jókòó pẹ́, ìrùkẹ̀rẹ̀ á dókínní, ẹ̀ pẹ́ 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 lórí ìtẹ́ àwọn baba ńlá baba yín.
Àṣẹ o.
Orúkọ mi ni Ọ̀túnba Ńlá Adéyẹmí Ẹ̀dìgàn. Èmi ni Gbọ́baníyì gbogbo ilẹ̀ Ugbo. Wọ́n ń pè mí ní Àràbà Ńlá Ọ̀sán Gangan Ọba Mákin. Tí àwọn òyìnbó dẹ̀ máa tún máa sọ, wọ́n á ní personal, private and confidential secretary to His Imperial Majesty Ọba Dr. Frederick Ẹnití Ọlọ́run Dá Ọbátẹrù Akínrùntán, Commander of the Order of the Niger, Paramount Ruler and Prescribed Authority, Olúgbò of Ugboland, Chairman, Yorùbá Obas Conflicts Resolution Council. Ẹ ṣé, olóòtú.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo ṣe kábíyèsí forí adé.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kára ó le fẹ́yìn àgbà àjòyè lóde Ùgbò.
Thank you.
Tó nígbà tẹ̀ ń bá ọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, mo gbọ́ ọ̀sán gangan ọba Mákin, kùtùkùtù ọba Ògbò. Nígbà tá a bá délé Ifẹ̀ tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun ńlá máa ń gbọ́rú ohùn báyìí. Báwo ni ọ̀rọ̀ Ùgbò ṣe ní nǹkan ṣe pẹ̀lú ọ̀sán gangan ọba Mákin, kùtùkùtù ọba Ògbò tí wọ́n máa ń sọ nílùú Ilé-Ifẹ̀?
Kùtùkùtù ọba Ògbò, ọ̀sán gangan ọba Mákin, ọba onílé iná, ọba ọlọ́nà ọlà, ọba fàrà fọhùn, olówó ìtúfẹ̀wá, ọba omíjọba òkè. Ọ̀sán gangan ọba Mákin jẹ́ ọmọ bíbí Ọ̀ràn Ọ̀fẹ̀. Ta lọ̀ràn Ọ̀fẹ̀? Ọ̀rá ló nífẹ̀. Ọ̀ràn Ọ̀fẹ̀ ló tẹ́lẹ̀ Ifẹ̀ dó. Báwo ni ohun táwọn eléyìnbó ń pè ní historical formations of the Yorùbás? A ní ohun tí wọ́n á pè lóde òní, wọ́n á ní Ifẹ̀ Òòdáyé, wọ́n á ní Ifẹ̀ Òòyè Àwọn mìíràn Ifẹ̀ Òòyè lágbò.
lágbò.
Wọ́n á wá tún wá máa sọ pé Akànlú bẹ́bẹ́, bó ṣe wà náà nìyẹn, bó dẹ̀ ṣe tún wà kọ́hùn.
Ifẹ̀ Akànlú bẹ́bẹ́. Bó ṣe wà náà, bá nǹkan ló tún wà.
Bá nǹkan ló tún wà.
Ẹ̀ ṣáà wò ó.
Èyí táwọn òyìnbó ń pè ní Ifẹ̀ before the flood, òun là á pè ní Ifẹ̀ Òòdáyé. Ṣùgbọ́n according to Professor Akinjogbin, Nigeria's foremost academic cultural historian of the Yoruba genre that has ever lived, agbó àgbà ó dẹ̀ wà bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ pé Ugbòmòkun nífẹ̀ẹ́ tá à ń pè nífẹ̀ẹ́ lénìí ló ń jẹ́. Ohun tó ń jẹ́ tẹ́lẹ̀, Ugbò Òòdáyé, Ugbò Òòyè, Ugbò Òòyè làgbò, Òòyè after the flood, Ife of the survivors. Ká tó wá bọ́ sí Ife Ọ̀ràn Ọ̀fẹ̀. Tá lọ̀ràn Ọ̀fẹ̀? A lè sọ nípa ọmọ láì tí ì sọ nípa bàbá. Tọwọ́sàn gangan ọba Mákin lẹ béèrè lọ́wọ́ mi.
Tá a lọ sọ gangan ọba Mákin, ọmọ ta ni? Ta ni bàbá ẹ̀?
Ọmọ Ọ̀ràn Ọ̀fẹ̀ ni. Ọ̀ràn Ọ̀fẹ̀ onílé iná, Ọ̀ràn Ọ̀fẹ̀ onílé orí òkè, Ọ̀kànràn jìgbò, ẹbọra tí jewé gbégbé. Ó jábọ́, wọn ò lè kó. Ọ̀rá ló nílé, ọ̀rá ló nílẹ̀, ọ̀rá ló lòkè, ọ̀rá ló lóko. Ọ̀ràn Ọ̀fẹ̀ nù. Ọ̀ràn Ọ̀fẹ̀ lẹni tí Ọlọ́run kọ́kọ́ dá Elédùmarè sílé ayé tó ń yọ iná lẹ́nu at will.
Ẹni àkọ́kọ́.
Ẹni àkọ́kọ́.
Tó ń yọ iná lẹ́nu.
Iná lójú, iná lẹ́nu. Ọ̀rànfẹ̀ dẹ̀ máa jókòó orí òkè Ọ̀ra ní ilé Ọ̀rànfẹ̀. Ọ̀rànfẹ̀ á jókòó, á pàṣẹ ohun táwọn olóyìnbó ń pè ní thunder, á dẹ̀ máa sán àti lightning at will. Ẹ jẹ́ á mú ní bẹ́ẹ̀.
Orin kan wà tí a máa kọ ńlẹ̀ Ifẹ̀ ní Ọ̀rànfẹ̀ onílé iná, Odùduwà bàbá Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń dá yín dúró bẹ́ẹ̀. Ká tó máa sọ nípa ìtàn, a máa sọ nípa àṣà. Àwa lè yọ ìtàn kúrò nínú spirituality gbogbo ẹ̀dá láyé, because spirituality wọn is part of bí wọ́n ṣe jẹ́, bí wọ́n ṣe wà láti gbà ìṣẹ̀dáyé dìsìn. Kí ni spirituality àwa Yorùbá? Ifá la fi ń determine ohun gbogbo, torí pé kí ni Ifá tẹ̀ ń wò yìí, ó predict gbogbo ẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn tá à ń gbé lárugẹ ń sìn yìí.
Ẹ wá jẹ́ ká ṣe
Ó ní tí mo fẹ́ yọ ń bẹ̀ o. Nínú 250 couples of Ifá, ẹ lè bá ọ̀rọ̀ kọ́pẹ́ Odùduwà nínú 256.
Pé Odùduwà ò sí nínú.
No. So èyí pé ẹnìkan kọrin pé Ọ̀rànfẹ̀ onílé iná, Odùduwà bàbá Yorùbá, ẹ separate ẹ. There is pre-Odùduwà history.
Kódùduwà tó dé.
Tó dé.
Àwọn ìtàn kan ti wà.
Wọ́n ti wà, Ugbo ti wà, gbogbo wa ti wà.
Ó dà, láti jẹ́ kí ó rọrùn fún àwọn tí kò lóye púpọ̀ nípa ìtàn Yorùbá, kí ètò yìí lè yé wọn, kó má bàa dàbí pé ohun tó ju òye wọn lọ là ń gbé sílẹ̀, torí àtọmọdé àtàgbà ló ń wo fídíò yìí.
Ẹ ṣé.
Màá fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí pé àwọn wo gan ni Yorùbá, ká wá mú un, nítorí ọ̀pọ̀lọpọ̀ á wò pé àwọn ìtàn inú Bíbélì ó ń fara pẹ́ ìtàn ti Yorùbá. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ nípa ìkún omi, a sì ti gbọ́ nípa ìkún omi Nóà rí. Ẹ bá wa mú un láti lẹ̀, ká wá bẹ̀rẹ̀ sí í fọ́ sí wẹ́wẹ́.
Nítòótọ́ ni pé Ugbò, tàbí ká ní Ugbòmòkun láti dálé ayé, Ugbòmòkun láti ṣẹ̀dá ohun gbogbo, ibi ojúmọ́ tí ṣe kíni tó ti tàn Ká gbogbo ilé ayé.
mọ́ wálé ayé. Ìyẹn ìlú Ilé Ifẹ̀.
Ugbòmòkun tá à ń pè ní Ifẹ̀ lénìí, ká tó tún máa wá pè ní Ilé Ifẹ̀ lénìí, wọ́n tún nígbà kan tó ń pè ní Ifẹ̀. Torí according to Herodotus, tí gbogbo àgbáyé mọ̀ sí father of history, he lived between 484 and 424. Only before the birth of Solomon, 3,000 years, there were three great cities in Africa, and one of it was Ife. So Ugbòmòkun ti wà tí Ọ̀rànfẹ̀ ti dá Ifẹ̀ Ẹ̀ tó ti dáfẹ̀ sílẹ̀, àwọn náà, òun ló tẹ Ifẹ̀ dó.
jẹ́ olórí fún.
Ọ̀rọ̀ tó yẹ ká lò nù. Ọ̀rànfẹ̀ ló nífẹ̀ẹ́.
Ló tẹ Ifẹ̀.
Ẹ ló tẹ Ifẹ̀ dó. Àwọn àgbààgbà Ifẹ̀, tó bá jó lóòótọ́, wọ́n á sọ fún yín bẹ́ẹ̀. Now, ó ní tẹ́ ẹ sọ ká tó bẹ̀rẹ̀ interview yìí, ẹni kì í ṣe nípa supremacy. Inú mi dẹ̀ dùn, because tí ẹnikẹ́ni bá gbé supremacy wá, a máa ṣíwèé kan pé kò sí ọba tó superior tó Olúgbò Ọba Mákin Ọ̀sán Gangan. Ṣùgbọ́n antiquity táwọn olóyìnbó ń pè ní antiquity la fẹ́ sọ nípa lénìí, pé báwo ni àtètèkọ́ṣe ilẹ̀ Yorùbá àti àtètèkọ́ṣe tàwọn ọba, báwo ló ṣe jẹ́. Kò dẹ̀ wá sí bí ó ṣe máa yé wa tá a bá máa padà sí wọ́n ń pè nǹkan kan ní corpus, oríkì àti cognomen, then the cosmology, talking about the historical foundations, the peopling of Yorùbá. Báwo la ṣe jẹ́, báwo la ṣe ṣẹ̀ wá?
Ìpìlẹ̀.
Ìpìlẹ̀.
Ìtẹ̀dó.
Ẹ ṣe.
Wọ́n láraba ní bàbá, àràbà ní bàbá, ẹni tá a bá bá lábà ní bàbá ẹni. Wọ́n lòun ló dífá fáràbà pàtàkì lọ́jọ́ tó fẹ́ lọ jolúawo lóde ìsálú ayé. Ó dífá fáràbà pàtàkì lọ́jọ́ tí ó fẹ́ lọ jolúawo lóde ìsálú ọ̀run. Wọ́n ní ta ni bàbá ọmọ 400? Àràbà pàtàkì ní bàbá ọmọ 400. Ẹni tá a bá bá lábà báyìí, òun ni bàbá. Odùduwà wọlé, ó rìn wá ní. Ẹ gbàgbé ọ̀rọ̀ pé ẹnìkan rọ̀ wá, ẹnìkan tẹ̀ wá. Thousands of empirical evidences tó Olúgbò sponsor àwọn professors, àwọn tó lọ Portugal lọ, àwọn tó lọ UK lọ, àwọn masters program, àwọn PhD programs, àwọn tó lọ National Archive lọ, àwọn tó lọ sí UK, oríṣiríṣi.
Láti ṣèwádìí.
Láti ṣèwádìí. Àwọn òyìnbó gan tún mọ̀ jù wá lọ.
Nípa ìtàn ayé tí a Ìtàn ìlú wa.
Nípa ìtàn ayé tiwa. Ìtàn Olúwa, ìtàn Yorùbá yìí.
Ó mà ṣe o.
So ọ̀rọ̀ pé báwo la ṣe jẹ́, òun lẹ ní kí a mẹ́nubà. Ọjà àkọ́kọ́ ní gbogbo káàárọ̀ òjíire tá à ń sọ lénìí, ọjà Ifẹ̀ tàbí ọjà Ọ̀rànfẹ̀, bàbá ńlá bàbá tiwa Ọ̀rànfẹ̀ ló dálẹ̀, ó wà ń fẹ̀ dè ní.
Ṣé ìṣọjà yẹn náà pè lọ́jà gbò mọ́? Ọjà Ògbò.
Ọjà kejì ní Ilé Ifẹ̀ ní Ugbòmòkun, òun ló ń jẹ́ ọjà Èjìgbò Mẹ́kùn, tí wọ́n tún pè ní ọjà Ọ̀sán Gangan Ọba Makin.
Ọjà Ògbò, ọjà Ifẹ̀ ni wọ́n pè.
Ọjà Ifẹ̀. Ẹ lè tún ní ọjà Ayégbájú.
Àwa ti ṣàbẹ̀wò síbi tá à ń sọ yìí o, kò jìnnà sí ààfin.
Ọjà àkọ́kọ́ Ẹ lè mọ̀ ẹ lè a tún lè pè lọ́jà Ògbò, but ọjà àkọ́kọ́, Ọ̀rànfẹ̀ ló dọ́jà àkọ́kọ́ lẹ̀.
Ògbò náà pè fún wa.
Ẹ lè pè lọ́jà Ọ̀rànfẹ̀, ẹ lè pè lọ́jà ọjà, ẹ lè pè lọ́jà Ifẹ̀, ẹ lè pè ní ọjà Ọ̀rànfẹ̀, ẹ lè pè lọ́jà Ayégbájú. Ọjà kejì tí wọ́n ti ń bọ ajé
Ìyẹn gan.
Òun lọ́jà Èjìgbò Mẹ́kùn. Èjìgbò Mẹ́kùn, ẹ tún wá lè ní ọjà Ògbò. Ọ̀sán Gangan Ọba Makin ló dá ọjà Èjìgbò Mẹ́kùn ńlẹ̀. Òun ló fi jẹ́ pé tí wọ́n bá ti fẹ́ bọ ajé, wọ́n á lọ àwọn Ugbò Kìtì, àwọn náà máa bọ ajé. Wọn ò dẹ̀ ní bọ ajé tí wọn ò bá tí ì lọ káàkiri. Wọn á délé bàbá Ṣìgìdì lókè Ìjan tó gbọ́jọ́ ogun, tó gbẹ́rù gẹ̀lẹ́dẹ́ wọ̀, ó fẹsẹ̀ lulẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. All the history, they are there. Ààfin àkọ́kọ́ ní gbogbo káàárọ̀ òjíire, Ìlérò, ibi tí a ti ń pa èrò, ó wà ní Rẹ̀mọ. Ibẹ̀ lààfin Ọ̀rànfẹ̀, ibẹ̀ náà ni Ọ̀sán Ọba Makin ti bẹ̀rẹ̀. Ibi tí Ọ̀rànfẹ̀ wọlẹ̀ sí tọ́dọ̀ òòṣà bàbá wa, ó wà ń bẹ̀. So ohun tá à ń sọ, you have asked me not to emphasize on supremacy, ká kàn sọ̀rọ̀ nípa peopling, báwo la ṣe jẹ́. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run. Wọ́n ní tá a bá ń wò ó, tá à ń ṣà, tá à ń ẹni tí ò bá ti mọ ibi tó ti ń bọ̀ kò lè mọ ibi tí ó ń lọ. Ẹ wá ní who are the Yorùbás? Tẹ́ ẹ bá study àwọn iṣẹ́ Professor Àtàndá, mi ò ní sọ àwọn title àwọn òwe, torí èmi ti ń sọ tipẹ́ pé ẹ lọ pe symposium, kẹ́ ẹ kó gbogbo ẹ̀ wá, ẹ jẹ́ a gbé fact sílẹ̀, ẹ jẹ́ a compare notes. Ohun tó Olúgbò ti ń sọ láti decades yẹn, ẹ gbé facts yẹn wá, ká wá wò, ká wá compare báwo la ṣe jẹ́, ibo nígbà báyìí ibo la dé, nígbà báyìí ibo la dé. Ìgbà wo gan-an ni Odùduwà wọlé Yorùbá, táwọn ìmọ̀ àwọn Professor Banji Akíntóyè nínú àwọn òwe wọn, pre Odùduwà era, post Odùduwà era, gbogbo àwọn professor tí wọ́n ti ṣiṣẹ́ lórí Yorùbá history, gbogbo evidences ẹ̀ ṣe kí ni, ó wà ń bẹ̀. Àwọn Professor Fálọlá, mo fún wọn kudos. Àwọn àgbààgbà tó yẹ ká lọ study nìyẹn bàbá fẹ́ mọ ìtàn Yorùbá. Àwọn Professor Olúkọ̀yà Ọ̀gẹ́n, gbogbo wọn wà ń bẹ̀ tá a gbọ́dọ̀ study. Àwọn Professor Akin Àlàó tí wọ́n pé iṣẹ́ wọn púpọ̀ nínú bá a ṣe jẹ́ Yorùbá ni. Brother mi, ṣé ẹ believe pé up until the middle of the 19th century, kò sẹ́ni tó pè wá lórúkọ pé collectively pà ń jẹ́ Yorùbá?
Bẹ́ẹ̀ni, ìwádìí fi hàn bẹ́ẹ̀.
Àwọn British ni wọ́n wà and kò dẹ̀ sí kíkọ sílẹ̀. They needed to create a medium tó jẹ́ pé wọ́n á accommodate, wọ́n á dẹ̀ kó gbogbo èdè tá à ń sọ lẹ́yàlẹ́yà, wọ́n á kó gbogbo ẹ̀ jọ, torí kó tó dìgbà yẹn, Ìjẹ̀bú níjẹ̀bú, Ọ̀yọ́ lọ̀yọ́, Ìjẹ̀ṣà níjẹ̀ṣà, Oǹdó lòǹdó, Ìlàjẹ nílàjẹ, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ.
Ìjẹ̀ṣà níjẹ̀ṣà. Oǹdó lòǹdó.
Òun ló fi wá pa mí lẹ́rìn nígbà tí brọ́dà mi kan ó ní àwọn Ugbò báwọn náà ṣe máa ní àwọn làwọn tẹ́lẹ̀ Yorùbá dó, tán bá tiẹ̀ ń sọ Yorùbá ò ní gbọ́. Mo wá rẹ́rìn, mi ò dẹ̀ ní time láti dá lóhùn. Kí là ń pe ilé lọ́jọ́ òun náà?
Ulé.
Ulé, Uṣu, Ugbò, Urọ́.
Urọ́.
Ṣe just simple dialectology òun ló kọ́ sí problem tọ̀rọ̀ àwọn Ìgbò àti Ugbò yìí.
Ìgbò.
Ẹ àti Ugbò, ẹ dialectology ni.
Ṣé àwọn tí ìfẹ́ adébẹ̀ ni o.
Ẹ má tí ì débẹ̀, ẹ jẹ́ a máa lọ. So as it is, Ọ̀rànfẹ̀ òun ló tẹ ilẹ̀ Ifẹ̀ dó and àkọ́bí Ọ̀rànfẹ̀ lọ̀sán gangan Ọba Mákin.
Makin.
Ọ̀sán gangan Ọba Mákin, kùtùkùtù ọba Ugbò, agbégangan kárí Ifẹ̀, gbégangan táyà táàtà ẹyẹ Ugbò, aládé orí igi, bàbá wa nìyẹn. Ọ̀sán Ọba Mákin bí àwọn ọmọ, àwọn báwọn rìn wòye àṣírí títí tí tó fi di àbígbẹ̀yìn wọn lọ́kùnrin, Ọbalára.
Balára.
Yes, tó ń pè ní Ọbalùfọ̀n lénìí.
Ọba Lùfọ̀n. Ọba Jíó.
Ọba jì wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, ẹ má dà wọ́n pọ̀, but àwọn ọmọ tán bí ó pọ̀, máa fún yín list yẹn tó fi di. So àwọn ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ nígbà tó dùn adé nínú Ìkédù, a rí kà pé Oòduà dé, ó take 16 years kódùà tó lè máa sọ Ìkédù, kó tó gbọ́, kó dẹ̀ tó máa sọ Ìkédù.
Èdè wo ni wọ́n ń pè lédè Ìkédù?
Ẹ ṣé.
Àwọn ìran wo ló ní?
According to Professor Akinjogbin, èdè tí wọ́n ń sọ ní Ugbòmòkun tó jẹ́ Ugbòkìtì, èdè ayé ìgbà yẹn, òun ló ń jẹ́ Ìkédù. Inú Ìkédù, àwọn parchment Ìkédù, òun ni gbogbo history náà tó wà. Gbogbo ẹ̀wọ̀n ọ̀dẹ kò lámúlùmálà.
Èdè Òkédù yìí sìn kì í ṣòun ni wọ́n ń sọ ní ilẹ̀ Ògbò yìí o.
Ṣé ẹ mọ̀ pé gbogbo èdè ń sìn, gbogbo ẹ̀ ló ti ní corruption? We are talking about centuries.
Èdè ń yí padà.
Bẹ́ẹ̀ ni, lójoojúmọ́. Àmọ́ ní wọ́n ń pè nǹkan ní comparative dialectology, nínú gbogbo àwọn èdè ẹ̀yà Yorùbá tó wà ń sìn, seemingly, if we can say dialects, èdè Ìlàjẹ Kìtì tá à ń sọ ní Ugbò Kìtì bears 90% cognitive similarity sí
Pé
èdè Ìkédù.
Ẹ̀ka èdè ìlà Ùgbò ó ní ìjọra àti ìbáṣe tó súnmọ́ pẹ̀lú Ìkédù tí wọ́n sọ ńgbà
Ugbò yìí Ṣé rí èdè tí wọ́n ń sọ ní Ilé Ifẹ̀ ìní yìí, tí wọ́n bá sọ èdè Ifẹ̀ ìjìnlẹ̀ gan-an, bears 70% cognitive resemblance to the Ìkédù.
Ṣé èso òun náà ń pè ní ohun Ifẹ̀?
Ohun Ifẹ̀ ó yàtọ̀. Ohun Ifẹ̀ kì í ṣe Ìkédù. Ohun Ifẹ̀ ṣe Ìkédù. Ó ní tí mo tún fẹ́ kẹ́ ẹ máa wò. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ Ifá, because Ifá yìí ṣèké, Ifá yìí parọ́. Tá a bá fẹ́ wádìí ohun gbogbo, a máa bi Ifá léèrè ni. Kì í wá ṣe pé bóyá ká tún da ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ nínú odù Ifá, àwọn answers ti ṣe kí ni, wọ́n ti wà ń bẹ̀, tó ẹ máa mọ̀ pé àwọn wo Ló ní Ilé Ifẹ̀ náà tẹ̀dó. Wọ́n ní babaláwo Ọwá ló dífá fún Ọwá.
Ọwá.
Wọ́n ní Ọwá ọ̀gọ́nẹsẹ̀, Ọwá ògiri gbẹ̀du, Ọwá ọmọ oko yéye. Babaláwo Ọwá ló dífá fún Ọwá, ó ní tọ́wọ́ bá ti jí, kọ́wá máa forí balẹ̀, kó máa kí Ùgbò. Ọwá nítorí kíni? Wọ́n ní kọ́wá má bàa kú. Wọ́n tún gbé, wọ́n ní babaláwo Ọwá ló dífá fún Ọwá, Ọwá ọ̀gá nẹsẹ̀, Ọwá ògiri gbẹ̀du, Ọwá ọmọ oko yéye. Babaláwo Ọwá ló dífá fún Ọwá, ó ní tọ́wá bá ti jí, kọ́wá máa tẹrí balẹ̀, kó máa kí Ùgbò. Ọwá nítorí kíni? Wọ́n ní kí Ọwá bá lè ní gbogbo oore. Kí la ní jù wọ́n lọ? Owó la ní jù wọ́n lọ. Kí la ní jù wọ́n lọ? Aya la fẹ́ jù wọ́n lọ. Kí la ní jù wọ́n lọ? Ọlá la ní jù wọ́n lọ. Mo bá tu sísàlẹ̀, màá wá bẹ̀rẹ̀, màá wá lọ sínú ọ̀rọ̀ ti ajé. How can, báwo ló ṣe lè jẹ́ kí ẹnìkankan lẹ̀ Yorùbá, pàápàá ọba, kò ní pé nítorí pé àwọn Ìgbò wọ́n like business, wọ́n ń ṣe business, kó láwọn ló lajé, àbí pé wọ́n ní ẹni tí ń ṣe pẹ̀lájé? Ah, what a mistake, what an error! Àṣìṣe ni, kò sí similarity ń bẹ́ẹ̀. Bàbá tiwa Ọ̀sán Gangan Ọba Mákin ló ní kíni, ló ní ajé. Òun ló ṣètò ajé sínú ọjà Èjìgbò Mẹ́kùn.
Ọjà Ìgbòmẹkùn ó wà, òun ọjà àkọ́kọ́.
Ọjà Ìjìgbò tó ń pè lọ́jà.
Ọjà Ìjìgbò Mẹ́kùn, wọ́n lè pè ní ọjà Ìjìgbò Mẹ́kùn, wọ́n lè pè ní ọjà Ìgbò Mẹ́kùn.
Now, tẹ bá wò ó, apart from tí àwọn olóyìnbó máa pè ní Aboriginal Palace tó wà nílé Ifẹ̀, nínú ààfin Ifẹ̀ gan lénìí, kò sẹ́ni tó dẹ̀ gbọ́dọ̀ yọ kó ń bẹ̀, ilé Ugbò wà ń bẹ̀.
Ṣé ilé kan wà ní Ifẹ̀ tó ń jẹ́ ilé Ìgbò? Tó lóòótọ́ ló wà, ó wà. Lẹ́yìn ilé pupa tẹ̀ ń wò yẹn, in between this ilé pupa àti ilé white tẹ̀ ń wò yẹn, lẹ́yìn yẹn, ilé kan wà ń bẹ̀, ibi tó Odùduwà gbé láyé ẹ̀ nìyẹn. Wọ́n máa ń pè é ní ilé Ìgbò.
Ilé Ìgbò.
Ilé Ìgbò, ilé Ìgbò ló ń jẹ́ Ìgbò chamber, chamber of Ìgbò ìyẹn. Ibẹ̀ náà wọ́n ń pè ní Ìyẹ̀wù Odùduwà. Wọ́n náà mú yàn wọ ààfin Ọọ̀ni, wọ́n mú wọ Ìyẹ̀wù Odùduwà.
Ìyẹ̀wù Odùduwà.
Ibẹ̀ ni Ìyẹ̀wù Odùduwà.
A ti ṣàbẹ̀wò. Wọ́n fi nàka bẹ̀ sí wa.
Ilé Ugbò Wà ń bẹ̀. Even according to Professor Akinjogbin, Akinjogbin sọ lédè òyìnbó, ó ní the most sacred part, ibi tí ọ̀wọ̀ tó wà jùlọ ní gbogbo ààfin Ifẹ̀ lénìí, òun náà pè ní ilé Ugbò. Rọ́bà kan ò gbọ́dọ̀ jẹ́ tí wọ́n bá mú ọbẹ̀ láti ṣètò fún.
Kọ́ba kan ó tó di Ọọ̀ni nífẹ̀ẹ́ yóò kọ́ wọlé Ògbò.
Ló jẹ nífẹ̀ẹ́ Ẹ wo àwọn corruption tí mò ń sọ nípa language. Corruption not as in fraud. Corruption is another English word for changes over the years.
Àyípadà.
Àyípadà. Kí ni wọ́n ń pe àwọn ọba ní Ugbòmòkun? Ọ̀rọ̀nẹ́ náà ń pè wọ́n.
Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní ọ̀rọ̀ òrìṣà.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ọ̀rọ̀ ní yẹn, nǹkan tí wọ́n ní.
Ọ̀rọ̀nẹ́.
Ọ̀rọ̀nẹ́.
Ọ̀rọ̀ ẹ a lè ní ọ̀rọ̀nẹ́, ọ̀ọ̀nẹ́.
Ọ̀ọ̀nẹ́.
But àtọ́ ẹ bá lọ wo, even tẹ bá lọ sí àwọn Portuguese archives, àwọn kọ sí Oghane, but tẹ bá lọ wòwe Professor Akinjogbin, ẹ bá ń bẹ̀ náà ni.
Ọ̀ọ̀nẹ́.
Ẹ ọ̀rọ̀nẹ́. So corruption could have ṣẹgẹ̀tì ẹ̀ tó fi di pé bóyá ó jẹ́ nǹkan báyìí lénìí.
Tó túmọ̀ sí pé irú.
But ní Ugbo lénìí, ọ̀rọ̀nẹ́ òun náà lolúgbò dọ́là.
Ọ̀ọ̀nẹ́.
Ọ̀rọ̀nẹ́.
Ọ̀rọ̀nẹ́. Ọ̀rọ̀nẹ́ yìí, ṣé òun ni wọ́n ń pe Ọ̀sán Gangan Ọba Mákin nígbà náà?
Ó kàn dàbí kán ní aláyélúwà.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn, kábíyèsí. Àwọn olóyìnbá ní revered one. Tẹ́ ẹ bá dé archives àwọn Portugal, wọ́n ṣèwádìí wọn títí títí títí. Wọ́n nígbà táwọn ṣèwádìí gbogbo Africa, the only person or the monarch táwọn lè pè tó ní clout jù, òun lolúgbò. Wọ́n ní they recorded him as the Pope of the Negroes, the Pope of the Negroes, because the only person tí wọ́n lè compare táwọn ti rí arú majesty yẹn sí was the Pope.
Tó bá tọ̀dọ̀ tí wọ́n ní.
Was the Pope of Rome tó ń control gbogbo àgbáyé Europe Láyé ìgbà yẹn. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, tá a bá dẹ̀ máa fast forward ẹ̀, kọ́lọ́run kí ó túbọ̀ máa ṣe àlékún oore, àlékún ọrẹ, àlékún ọlá àti ìkẹ́ àti ìgẹ̀ fún bàbá wa tó lọ, the late Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty, Ikú Bàbá Yèyé, Kábíyèsí Ọba Lámídì Adéyẹmí CFR. Wọ́n sọ, wọ́n ní the forefathers of the Olúgbò are the original settlers, the aborigines and the owners of ancient Ilé-Ifẹ̀.
Tó túmọ̀ sí pé ẹ̀yin Ùgbò lẹ́nífẹ̀.
Kì í ṣe Ìgbò. Kì í ṣe Ìgbò. Tẹ bá lọ síwájú, tẹ bá fast track yẹn, pé ká tó àwa la ní Ifẹ̀ before the pre-dynastic struggles, ká tó wá wá sí ibi tá a wà lénìí. Ibi tá a wà lénìí, Ugbo, ó bẹ̀rẹ̀ láti Abẹ́tòbó títí dé Òòyè, the entire coastal stretch of Ondo State.
Láti Abẹ́tògbó títí dé Òròyè.
Òòyè. Entire coastal stretch gbogbo Ondo State. Báwo ló ṣe jẹ́? Nígbà tí wọ́n gbọ́ wọ́n wà ní ilé Ugbo, tó ọ̀rọ̀ yẹn lé nígbà náà lọ́hùn.
Lóde Ùgbò.
Ní Ugbòmòkun.
Ní Ùgbòmòkun yẹn tí ó ní tá à ń pè ní Ifẹ̀ lónìí.
Ifẹ̀ Lénìí, à ń pè ní Ilé Ifẹ̀ lénìí, tó kọ́kọ́ jẹ́ Ifẹ̀ kó tó wá jẹ́ Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ máa dé, ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ láàrin Ọbàtálá Bàmí pẹ̀lú Odùduwà. Ṣe mọ̀ pé kò sásìkò adẹ̀fẹ́ kan lọ kó facts wọn wá, so a ní dárúkọ gbogbo ibi tán ti máa rí gbogbo kinní yìí. Ẹ jẹ́ n yan ní ṣókí. Kò sígbà tí mo máa túṣu dé ìsàlẹ̀ ìkòkò, ẹ̀kàn jẹ́ a máa yan lórí ẹ. Olóòtú ni ẹ lọ organize symposium, ká wá gbé gbogbo facts, ká gbé jáde pé Oòduà kọ́ ló ní ilẹ̀ Yorùbá o. Oòduà bá àwọn lọ́ba lọ́ba lọ́ba, 16 communities
nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́. Ìròyìn wà ń bẹ̀, Ìdìtà wà ń bẹ̀, Pàràkì wà ń bẹ̀. Wọ́n 16 scientifically located, proven historically. Gbogbo wọn dẹ̀ ni wọ́n ní ọba. Bàmí Ọbàtálá ló jọba ní Ìdìtà, àwọn míì ní Ìdẹ̀ta. Kẹ́ máa notice gbogbo àwọn pronunciation corruption over the years. Ìyẹn kọ́ ló matter. N tó matter ni pé báwo ni ó ṣe jẹ́. Ṣùgbọ́n tó máa fà á, mi ò ní lọ sí details àwọn ọ̀rọ̀ yẹn. Ọba Dio jagunjagun ni, akíkanjú lójú ogun, ọkùnrin 10. Wọ́n wá form block. Ọba Dio wà pẹ̀lú block Odùduwà. Block kì í ṣe bí block tó fi kọ́lé, bloc, bí factions.
Ikọ̀ àbí igun.
Igun. Igun míì wà tó jẹ́ ti igun ti Ọbàtálá, ṣùgbọ́n gbà tó yá, igun ti àwọn Ọba Dio mọ́ Odùduwà, wọ́n lé Ọbàtálá kúrò ní Ìdìtà alé, wọ́n lé lọ sí Ìdìtà oko. Ó dójú kan, wọ́n tún kógun jà á ní Ìdìtà oko. Pé ẹ má jẹ́ ń lọ ọbẹ̀ yẹn. Mojúbà bàmí ọba lè sùn, mojúbà yín o, mojúbà yín, mojúbà yín. Gbogbo formations yẹn ló wá mú kí gbogbo àwọn block èkejì, àwọn igun Ikọ̀ kejì, gbogbo àwọn alágbára wa kó jọ, wọ́n kóra wọn jọ sí Igbó Ugbò.
àwọn igun àbí ikọ̀ kejì.
Igbó Ugbò náà ti wá dífá.
Igbó Ògbò.
Igbó Ugbò ó wà níbi tẹ́ bá ti ń kò nífẹ̀ẹ́, tẹ́ ti ń lọ sí ibi Ondo Road yẹn, Igbó Ugbò wà ńbẹ̀. Igbó Ugbò.
Ká tó kúrò ní Ifẹ̀ náà ni o.
Yes now.
Lọ́nà Oǹdó.
Ẹ a máa tún yẹn. Ṣùgbọ́n tó ń kóra jọ síbẹ̀ pé wọ́n fẹ́ ṣígun, finally náà wọ́n á dáfá. So Ifá yẹn ló wá ní pé kí wọ́n máa jà, pé òun á, pé Elédùmarè ní pé òun á lead wọn, pé kí wọ́n dẹ̀ kú òun lù ú, òun á lead wọn lọ síbi tó jẹ́ wípé that's Ifá yẹn jáde sọ̀sán gangan Ọba Mákin pé òun á lè ẹ lọ síbi tó jẹ́ pé ohun táwọn ọmọ ọmọ ẹ máa máa jẹ títí ayé, wọn á bá ń bẹ̀.
Ifá ló tọ́ wọn sọ́nà bẹ́ẹ̀.
Wàláì, Ifá ló tọ́ wọn sọ́nà bẹ́ẹ̀ life. Nígbà tí a máa débí, a bá ẹja o, a bá odò rò, odò ló gbé gbogbo àgbáyé wá sọ́dọ̀ wa ń bí ká tó máa sọ ń pa crude oil. Ẹ tiẹ̀ ti fi crude oil sílẹ̀, blue economy ó yìí wà for the next 1,000 years tọ́lọ́n fi ṣe kíni tó fi bless wa bí.
Ẹ bá ẹja, ẹ bá edé, ẹ bá iyọ̀.
Iyọ̀.
Ìyẹn tó ń pè ní ìsebẹ̀. Èwo ni blue economy? Epo, ẹ bá epo.
Epo, ká tó wá sọ ń pa blue economy nsìn.
Bitumen náà ńkọ́?
Gbogbo àwọn yẹn, ká tiẹ̀ sọ pé nípa tòkun bì tí máa lòkun níbí. Blue economy will speak about marine potentialities. Ẹ má jẹ́ lọ́nù yẹn, the marine factor tó wà níbí. Yeah, ó ṣe rí. So nígbà tí wọ́n dá ifá yẹn, ifá ló wá ní kí wọ́n tẹ̀síwájú. Àwọn bíi bàbá Sìgìdì, ẹ̀wọ̀n pàwọn alágbára láyé ìgbà yẹn, bàbá di òòṣà. Ẹ lọ sí Òkè Ìjàn, kẹ́ lọ visit ilé bàbá Sìgìdì. Ẹ béèrè ìgbà tó bá fẹ́ wẹ bàbá, kẹ́ wà ń bẹ̀. Bàbá sì ń mí dọ́là.
Bàbá Sìgìdì ìgbà yẹn.
His heart still beats.
Tó ti papòdà.
Bẹ́ẹ̀ ni.
Èrè ẹ̀ wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó domidomi, àwọn tó digídigi, àwọn tó di láàbínú pé kí ló jáde yìí. Ṣùgbọ́n láyé ijọ́ yẹn, ohun tí Ifá bá ti wí, ó ti di kíni, ó dàṣẹ.
Dàṣẹ. Lẹ bá bẹ̀rẹ̀, làwọn ìran Ùgbò bá bẹ̀rẹ̀ ìrìn àjò láti Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní olúgbó tinúgbó, ọlọ́dàn tilẹ̀ ọ̀dàn, paramọ́lẹ̀ tó kọ̀wọ̀ sí, tẹ bá ràlejò, ẹ̀rọ a máa ṣe wọ́n lóore. Òun ló dífá fún onílé tí ó filẹ̀ tiẹ̀ sílẹ̀ nítorí àjèjì. Apá kan òkun, ìlàjì ọ̀sà, orí omi sanmi ojúlẹ̀ lọ.
Odù Ifá kan ló tún sọ yẹn.
Ó dẹ̀ bẹ́ẹ̀ ni. Ohun tí ó jáde nígbà tó ní kí wọ́n máa tẹ̀síwájú títí títí tí wọ́n á fi kan alagbalúgbú omi ibẹ̀, ohun tí ọ̀sán wa àtàwọn ọmọ ọmọ máa máa jẹ máa bá ń bẹ̀. Ẹ máa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ yẹn.
Nínú ìrìn àjò yẹn, báwo ni wọ́n ṣe rìn tí wọ́n fi débi?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ nípa ìrìn àjò, kì í ṣèní tí a lè kó bí pa ń lọ London.
Tá a sì gúnlẹ̀ lójú ẹsẹ̀.
Lójú ẹsẹ̀. Kì í dẹ̀ ṣe ìrìn àjò wípé ìrìn àjò tí a máa ní wọ́n padà lọlé, wọ́n lọ kó aṣọ àbí kó gbá. Tí Ifá bá ti ní ẹ tẹ̀síwájú, Ẹ lọ́yà náà nù.
Ìlọ́yà náà.
Àwọn ọmọ wà nílé, àwọn ìyàwó wà nílé. Gbà tán lọ, onígbà kan tí wọ́n wà ní Òkè Màfúràn gan, onígbà kan tí wọ́n ó jẹ́ àwọn camp wá bẹ̀rẹ̀ sí swell, àwọn population ó bẹ̀rẹ̀ sí wá. Ẹ̀dàn pé àwọn jagunjagun Pàgọ́ ẹ̀ bọ́n ṣe ń lọ.
Wọ́n ń pàgọ́ káàkiri bí wọ́n ṣe ń lọ.
Àwọn jagunjagun ò kí ń dáko. So ìgbà tí camp bẹ̀rẹ̀ sí swell,
Ìyẹn àwọn ibi tí wọ́n pàgọ́ sí orí.
Because àwọn èèyàn bẹ̀rẹ̀ sí join.
Àwọn èèyàn ń darapọ̀.
Ẹ wọ́n darapọ̀ mọ́ wọn. Wọ́n pé àwọn èèyàn ń wá láti Ifẹ̀, wọ́n ń wá. So àwọn jagunjagun ayé ìjọ yẹn kan ti kó ẹrú, kan ti jagun, kan ti kóyàn lẹ́rú, kan ti wọ́n ń dáko. So
Wọ́n ń gbà lọ́wọ́ ẹni tó dáko ni.
Èèyàn wọ́n gbà sákọ́lẹ̀ ni, alágbára ni wọ́n, àwọn lọ bá àwọn ní wọ́n lù àwọn èèyàn yẹ get. Ṣé let me tell you, òyìnbó kọ́ ló kó civilization wa o. Òun la fi ní kán lọ kó points, kán kó facts wọn wá o.
Ugbo láti dálé ayé o, Ugbo láti ṣẹ̀dá ohun gbogbo. Civilization Ugbo ó predate ti Egypt o.
Tá à ń pè ní Ifẹ̀.
Civilization Egypt ó predate ti àwọn Babylonians kó tó di tàwọn Romans, kó tó máa di tàwọn British àti tàwọn bóyá America lè fẹ́ pè lọ́jọ́ ìní. So ní Ugbo we had markets.
Ìyẹn ọjà Ògbó. Ọjà àkọ́kọ́ ìgbà yẹn.
Àjọ àkọ́kọ́, àjọ kejì, ọjà tó máa ń pọ̀. We had road networks. We had a system of administration. Ọ̀nà pè ní àwùjọ àwọn ọba. In fact, kò ní pé tá a bá kan sára sí the departed Ọba of Benin, highly knowledgeable, highly revered, kọ́lọ́mbà àfọ̀rún kẹwọn. He wrote a book, "I Remain, Sir, Your Obedient Servant." Inú ẹ̀ náà kọ́, ẹ lọ kà láti page 206, ẹ kà dé 211, ẹ kà dé 219. Ó sọ, ó ní before Odùduwà came, Ife already had its own system, and the elders, the honest ones among the elders, would tell you pé they had their kings who wore beaded crowns tí wọ́n ti ń dé adé. So we had a stable system, we had an organized system. Gbogbo nǹkan ló pé. Tẹ́ bá dé ilé Ọ̀rànfẹ̀ nílérò, ẹ máa rí ibi tí elevated platform, ibi tí wọ́n ń jókòó sí. Ẹ máa rí gbogbo ibi táwọn lọ́balọ́ba tó ń jókòó sí, tó ti ń pa ẹ̀rọ tí gbogbo wọn bá wá sílérò, tó bá wá fún meeting, igi àkókò tó ń gbọ́ aṣọ sí, gbogbo ẹ̀ lẹ́ máa bá ń bẹ̀ life. So nígbà tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àgọ́ bẹ̀rẹ̀ sí ní máa gbèrò sí i. Ó wá di pé báwo ni tó ń jẹ òun náà fi máa wá ń padà
wá sí wá sífẹ̀.
Ifẹ̀ lọ́jọ́ ọjà. Wọ́n á dress pẹ̀lú ìkó, ẹ lè pè ní ráfíà lóyìnbó.
Bí eégún.
Bí eégún. Ibi odò ẹ̀sìn mìíràn náà máa ń gbà jáde. So gbogbo èèyàn ti rò bóyá àwọn irúnmọlẹ̀ kan àbẹ́bọ́ra kan àbí kinní kan ló ń jáde láti odò ẹ̀sìn mìíràn. Tó bá ti wọnú ọjà, ọjà ṣe kíni? Ọjà á fọ́n, á túká, wọ́n á kó oúnjẹ, wọ́n á kó gbá, wọ́n á káwo, wọ́n á padà. Nígbà tí gbogbo ẹ̀ wá ń lọ bẹ́ẹ̀, ló wá dijọ́ kan ní àwọn ikọ̀ Oòduà wọ́n wá lọ, wọ́n wá da Ifá. Ifá dẹ̀ ní eventual peace Ifá máa mú wá. Ifá ní ẹ lọ wá ọmọbìnrin tí ò lábàwọ́n, ẹ fi sáàárín ọjà, because tán ṣe ń kó oúnjẹ tán kó gbá, wọ́n tún máa rí àwọn míì tán máa ṣe kí ni?
Wọ́n máa kó.
Wọ́n máa kó wọn yá, ẹ̀yin lẹ máa dáko, ẹ̀yin lẹ máa fọbọ́, ẹ̀yin lẹ máa ṣe bá. Nígbà tó wá dijọ́ náà lọ́hùn, àwọn 16 ni wọ́n lọ. Wọ́n wá kó tán máa kó.
Wọ́n tó kó àwọn èèyàn.
Wọ́n kó àwọn èèyàn, wọ́n kó Mọ́rẹ̀mí. Bí ọ̀rọ̀ Mọ́rẹ̀mí ti jẹ́ nìyẹn.
Wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù.
Ẹ wọ́n kẹ́rù. So nígbà tí Mọ́rẹ̀mí máa tán máa kó wọn dé ọ̀dọ̀ bàmí, bàbá ní ẹ̀yàn pé wọ́n ti àwọn kan wọ́n á lọ ọwọ́ òsì, àwọn kan wá lọ sí ọwọ́ ọ̀tún. Bí Mọ́rẹ̀mí ṣe lọ sí ọwọ́ ọ̀tún bàbá nù tó fi di.
Ojú ọ̀rọ̀ náà ojú ẹ̀ wọ Mọ́rẹ̀mí, ọ̀rẹ́ ní wò wípé ọmọge yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, kò lábàwọ́n. So bí ibẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ ẹ má béèrè béèrè.
Ṣùgbọ́n nígbà tá a dé, a ṣàkíyèsí pé àwòrán kan ń bẹ níta, ère kan wà níta. A béèrè pé ère ta lélẹ̀, wọ́n ní ère Mọ́remí ni. Nígbà tá a lọ sífẹ̀, a rí ère kan ńbẹ̀, wọ́n ní ère Mọ́remí ni, wọ́n ṣe é lọ́ṣọ̀ọ́, ó rẹwà, ó ga. Ère tibí wà lórí ìkúnlẹ̀.
Ó dalẹ̀, ó dalẹ̀, ó dalẹ̀ baba ńlá baba wa. Ó dalẹ̀ ọba máa ẹ̀ ó ṣẹ̀ wá kúnlẹ̀, ó ti ṣèkà tán, ó ṣẹ̀ wá kúnlẹ̀, ó wá ń bẹ̀, ó ṣẹ̀ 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 wá ń bẹ̀. Ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀, ó ti dalẹ̀ baba ńlá baba wa, ó ṣẹ̀ wá kúnlẹ̀, ó ń bẹ̀, ó ń bẹ̀,
Ó wá ń bẹ̀, ó wá ń bẹ̀ kí.
Ó ń bẹ̀.
Àwọn nǹkan tó ń nà.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ní ìgbàgbọ́ ti àwa Ògbò lénìí, n táwọn eléyìnbó ń pè ní traitor, òun làwa máa pe Mọ́remí. Ẹ̀dà ó dàbí coin tó ní ojú méjì. Ní ọ̀dọ̀ àwọn Ifẹ̀ òní, wọ́n á ní heroine, torí nípa ẹ̀ ni Akọni obìnrin ni fún wọn.
akọni obìnrin.
Ohun tó ṣẹlẹ̀ ni pé, kí n ṣe ní ṣókí, bàbá fẹ́ Mọ́remí láti gbà nígbà tí ọ̀rọ̀ ń dùn ni Mọ́remí fojú kan àwọn Ó fojú kan ìkó, kí leléyìí?
tó wà nínú ìkó.
Ah, báyìí báyìí báyìí, bàbá ṣáà jẹ́ kí ó mọ gbogbo ohun tó ń lọ.
Ewé lásán ni.
Ẹ dẹ̀ béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tí wọ́n kí Mọ́remí ní Mọ́remí Àjàsòrò.
Àjàsòrò.
Ṣóbìnrin ń lu àjà ni? Ṣóbìnrin ṣòro ni? Olúgbònà ó rọ́ Mọ́remí ni. A ní ẹni kí wọ́n máa bọ̀, kí wọ́n wá.
Olúgbòrò Mọ́remí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Lágbára.
Ẹ wọ́n gbájà sí lọ́rùn. Wọ́n gbé kí ni?
Àjà.
Ẹ wọ́n gbé sí lọ́rùn ni. Wọ́n sọ dobìnrin alágbára.
Kí ni wọ́n ń pè lájà?
Ẹ ah. Màá fi àjàrán yín kẹ́ tó lọ. Màá fàjàrán yín kẹ́ tó lọ. Wọ́n máa ń gbé kọ́ ni. Wọ́n máa ń gbé kọ́rùn ni. Agbára ni. Agbára ni. Ẹ má jẹ́ àpòrí atẹ́gùn la wà yìí. Bọ̀ màá fàjàrán yín kẹ́ tó lọ. Òun náà fi ń sọ pé ọ̀pá tolúgbò àjàtọ̀rọ̀ nẹ. Ọ̀rọ̀ ẹ̀nẹ́ nìkan l'Elédùmarè fún ní agbára láti darí àjà. Ẹni tó bá jẹ́ làjẹ dé kálẹ̀ dé gbogbo Oǹdó, tó bá mọ àwọn aboriginal praise and cognate tó máa polúgbò, tolúgbò bá yọ sí anywhere, wá ní ọ̀pá tolúgbò àjàtọ̀rọ̀ nẹ.
Àjàtọ̀rọ̀ ni.
Ọ̀pá yẹn lolúgbò fi ń pe àrà. Ẹ má jẹ́ àtú gbogbo yẹn sí, ẹ má jẹ́ àtú. Nígbà tí ọ̀rọ̀ dùn, bàmí ti gbé Mọ́remí wọnú ilé agbára, wọ́n ti ró lágbára. Nígbà tó dẹ̀ ti mọ gbogbo ohun tó ń lọ, ó padà sífẹ̀. Àwọn ò mọ̀ pé Ifẹ̀ ló padà sí. Nígbà tí àwọn tibí tún máa débẹ̀, bàbá dẹ̀ sọ ìkó lásán ni, kò dẹ̀ sí ní tó wà ńbẹ̀. Ó ti bẹ̀rẹ̀ báwo ló ṣe máa àtọ́ bá tiẹ̀ wọ́, báwo ló ṣe lè tó bá ti mógùsọ̀ tẹ̀ ti fi iná sí
Yóò jó.
Yóò jó.
Kì í ṣe nǹkan tó rẹpẹtẹ.
So bọ́n ṣe dé ọjà níjọ́ náà lọ́hùn pé kí wọ́n kó oúnjẹ fún camp, bí wọ́n ṣe jáde tí wọ́n nìyẹn. So ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn nìyẹn.
Dípò kẹ́rù ó bà wọ́n, wọ́n sún tọ̀ wọ́n pẹ̀lú náà ni.
wọ́n sún Pẹ̀lú náà ni. Wọ́n mú ṣé méje àbí mẹ́jọ sílẹ̀, àwọn yòókù ṣe kí ni?
Wọ́n sá padà wálé.
Wọ́n sá padà wálé. Ìgbà tí bàbá máa dé padà Láti ẹ̀ sí bàbá máa padà pé kí ẹ wá sí Ifẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀, òun ni picture Mọ́remí tẹ́ ẹ rí tí ó kúnlẹ̀ tó ń ṣe kí ni, tó ń bẹ bàbá.
Látòde Ògbò. wá
Kí bàbá tó dé ààfin, ó ní rò pé irú ọ̀rẹ́ tó wà láàrin Ọ̀rànmíyàn Àti Ọbalára tó ń pè ní Ọbalùfọ̀n, tẹ́ bá wọnú Ìkẹdù, tẹ́ tú palẹ̀, kò sí rọ̀rẹ́ bẹ́ẹ̀ mọ́ láyé báyìí. Kí bàbá tó dé, tó rí pé bàbá ti dé, Ọ̀rànmíyàn ti sá lọ sí Ìlérò láti lọ ta Ọbalára ní ológó pé bàbá ti dé o, torí ó jókòó sórí ìtẹ́, ó gbadé. Kó náà tó ní kó máa tẹ bá délé rẹ̀ ní kan filẹ̀kùn yẹn hàn yín.
Ilẹ̀kùn.
Ilẹ̀kùn tó bá jáde.
Tí ta ní bá jáde?
Ọbalùfọ̀n.
Ọbalùfọ̀n.
Ẹ tó jẹ́ Ọbalára tó ń pè lọ́balùfọ̀n sí. Kó náà tó lóun máa jáde, bàbá ti àpíà tó fẹ́ jáde pẹ̀ládé ni bàbá gégùn. Ẹ má jẹ́ ń dákọ̀ ẹ̀ pé òun ló fi dọ́balùfọ̀n. Bàbá wọ́n fún ọ ni, ṣùgbọ́n bàbá àtọ̀rẹ́ bàbá náà ni wọ́n ṣètò, wọ́n ṣe wẹ̀ ẹ́ lódò àwẹ̀tẹ̀ tí gbogbo ẹ̀ ṣe kí ni tó lọ.
Tó bómi lọ.
Bàbá wa fún ní aboriginal rights Adéarè. Ọbalùfọ̀n ló ní ló ládéarè. Ìgbà yẹn bàbá wa padà.
Ọ̀rọ̀ nẹ ló fún Ọbalùfọ̀n ládé àrè.
Bẹ́ẹ̀ni, adé wọn ti ń dé adé abẹ́ẹ̀kẹ́ tiẹ̀. Tẹ́ bá lọ sí ààfin Ifẹ̀ lénìí, ẹ wo gbogbo historical antecedent àwọn ọba tó ti, ẹ wo nọ́mbà wọn. Ó láwọn academic historians míì tí wọ́n kọ tí wọ́n gbogbo ẹ̀ ń tà sí. Every single manipulative act ni wọ́n ti ṣe láti portray Odùduwà as the first Ọọ̀ni nífẹ̀ẹ́. Ṣé Odùduwà ló bí Ọbalùfọ̀n ni?
Ọbalùfọ̀n Ògbógbòdìrán.
Ṣóun ló bí ni tí wọ́n fi máa ní Odùduwà lọ́ba àkọ́kọ́, Ọbalùfọ̀n ní ọba kejì?
Odùduwà tó kọ́kọ́ wá fún Takànlúbẹ́bẹ́, Odùduwà lọ́ba àkọ́kọ́. Ó kò lẹ́yìn Odùduwà ló kan Ọ̀sán Gangan Ọba Mákin, lẹ́yìn Ọ̀sán Gangan ló kan Ògún, lẹ́yìn Ògún ló kan Ọba Àlùfọ̀n Ògbógbòdì. Tá a rí kìíní èrè ẹ̀ ń bẹ̀ yẹn, òun pẹ́ náà fi ń pè ní Ògbógbòdì, ó gbó títí wá dé ní.
Ògbóde Ọbalùfọ̀n Aláyémọrẹ.
Aláyémọrẹ.
Òun ni ọba kẹta. Ọ̀rànmíyàn wá jẹ́ ọba kẹrin. No, they are just corruption. Gbogbo òwe wà bí ó wà ní Òkèdù. Odùduwà ò dádé ààrẹ o, abẹ́ ẹ̀gbọ́n mi.
Àgbọ́yé.
Ọ̀ọ̀ni tó bá dẹ̀ máa dé, tó yá dé ààrẹ máa ń rọ̀ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó máa rọ̀ ni. Tó bá rọ̀ láyé ìgbà yẹn, ó ní bọ́n ṣe máa ṣètò ẹ̀. Nígbà tó yá, bí afẹ́fẹ́ la wà.
Bí Ọọ̀ni ó bá dé adé àrè, àwọn ìgbésẹ̀ wo ló máa ń gbé?
Ẹ má jà, ẹ má jà.
Torí wọ́n sọ wípé adé náà wúwo.
Òun náà ni mo fi sọ pé nígbà tó yá, wọ́n máa pètò ẹ̀ ni, wọ́n á ṣètò ẹ̀. Tó bá ṣètò ẹ̀, adé yìí lè máa wọ 30, 25, 30 to 50 kg. Tó bá pè é, afúyẹ́. Olófi jẹ́ wípé kò sí ọba tó lè dé adé nífẹ̀ẹ́ those days tí Ọbalùfọ̀n ò bá dé lọ́jọ́ 3, tóun ló ládé, òun lẹ̀tọ́ ẹ̀.
Ọbalùfọ̀n gbọ́dọ̀ kọ́kọ́ dé.
Á dé ọjọ́ 3. Tó bá kú ńbẹ̀, wọ́n á gbádé, wọ́n á ṣe procession, wọ́n á lọ sọ́dọ̀ bàbá ọba lè sùn. Àṣẹ tó wà lọ́wọ́ wọn, àṣẹ Ọbàtálá, wọ́n á fi ṣàmì sí, wọ́n á sọ̀rọ̀ sí kó tó di dídé.
Adé Àrè yìí ló jẹ́ kí gbogbo Ọọ̀ni tó bá jẹ nílẹ̀ Ifẹ̀ yàtọ̀ sí àwọn ọba yòókù, torí kò síbi kankan tí Adé Àrè yìí wà ní àgbáyé ju Ilé Ifẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ìtàn tá a bá, Adé Àrè gangan ẹ̀mí kan ni. Ẹ̀mí náà ti máa dúró pé àsìkò ti tó kí wọ́n wá gbé òun. Kábíyèsí á wá dìde. Tí kábíyèsí bá ti dìde, wọ́n á wọlé Ìgbò lọ níbi tí wọ́n ti lọ gbé Adé Àrè. Wọ́n bá ti gbé Adé Àrè yìí, tí kábíyèsí bá ti gbé adé Ilé Ìgbò ẹ, wọ́n kàn gbanú ilé Ìgbò ṣe bẹ̀ gan ni.
Ilé Ògbó ni adé àrè yẹn máa ń wà.
Ó níbi tí èmi ò mọ orúkọ Ibi ìpamọ́ tó wà.
tó jẹ́ bí ìpamọ́.
Ṣùgbọ́n ẹ mọ̀, gbogbo àwọn nǹkan yìí, kì í ṣe gbogbo nǹkan náà nú ààfin ní gbogbo tó bá ti wọ ibi tí wọ́n ti lọ gbé Adé Àrè, tí wọ́n jáde, tó bá ti ń jáde síta.
Ẹbí ẹnikẹ́ni tó bá fẹ́ challenge ẹ̀ kó wá, wọ́n á wọ ní ilé Ògbò, wọ́n á ṣètò oríṣiríṣi. So gbogbo àwọn dynastic struggles yẹn, ó wà, ó ṣẹlẹ̀, but ẹ bá pe symposium.
A máa túṣu yẹn dé ìsàlẹ̀ ìkòkò. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ antiquity tẹ́ ẹ sọ nípa àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń lórí pé àwa Ìlàjẹ Ògbó ìní yìí, àwa la ní Ilé Ifẹ̀, torí pé Ọ̀ràn Ifẹ̀ bàbá wa ló tẹ Ifẹ̀ dó. Ẹ wo àwọn corruption yẹn, ó ti pọ̀.
Ní àyípadà.
Àyípadà. Àwọn míà ní pé Oòduà, Ọ̀ràn Ifẹ̀, Ògún, oríṣiríṣi, pé gbogbo wọn
Tẹ̀wọ̀n rọ̀.
Wọ́n tẹ̀wọ̀n rọ̀. Nígbà tán tẹ̀wọ̀n rọ̀, Oòduà wa ló jẹ́ olórí gbogbo wọn. Oòduà wa ń pe Ọ̀ràn Ifẹ̀ ránṣẹ́. Àwọn ọmọ Ọ̀ràn Ifẹ̀ dẹ̀ wà ní Ifẹ̀. Bàmí ọba lóru rọ̀, Ọ̀rá ló nílé o, Ọ̀rá ló lóko, Ọ̀rá ló nífẹ̀ẹ́, Ọ̀rá ló lókè, Ọ̀rá ló nílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Nígbà tí a bá ń gbọ́ nípa ìtàn bí ìṣẹ̀dá ilé ayé,
Bẹ́ẹ̀ni.
wọ́n kọ́ wa, a sì rí gbọ́ wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ayé kún fún omi. Olódùmarè ó wá rán ìkan lára àwọn tí wọ́n jẹ́ òrìṣà lónìí láti rọ̀ wá látòde ọ̀run bọ̀ wá sí ìsálú ayé. Ayé wà ní júújú, ó sì wá mú adìyẹ àti erùpẹ̀ inú ìkarahun ìgbín, ó dà á sílẹ̀, adìyẹ ń tàn án, nílẹ̀ fi bẹ̀rẹ̀ sí fẹ̀. Láti fẹ̀ nílẹ̀ ti bẹ̀rẹ̀ sí fẹ̀ káàkiri gbogbo ayé. Ifẹ̀ gan sì ni ayé ti bẹ̀rẹ̀. Kí lẹ rí sí yẹn? Ó jọ àlọ́ lásán.
Ẹ kò ń ṣàlọ́.
Ó sì fara pẹ́
Kí ni ìyàtọ̀ láàárín ohun tẹ́ ẹ sọ yìí àti ti Bíbélì nípa bí a ṣe dálé ayé?
Ẹ ṣàfọ̀mọ́ ẹ̀.
Ẹ ṣe bí wọ́n ní ẹ bá ń sọ Yorùbá, òyìnbó máa ti lè sọ.
Ẹ sọ ní Gẹ̀ẹ́sì.
In the beginning, God created the heavens and the earth.
ní Àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run ohun ayé.
And the earth was without form and void, and darkness was upon the face of the deep.
Ayé sì wà ní júújú. Ó sì òkùnkùn bírímù bírímù, ó sì kún fún òkùnkùn bírímù bírímù.
And the Spirit of God hovered over the surfaces of the water.
Ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà ní orí omi.
And God said, nígbà tí ẹ̀mí Ọlọ́run máa appear physically, nígbà tí Jésù wà ní Jordan, báwo lẹ̀mí Ọlọ́run ṣe appear?
Ọlọ́run sì wí pé Bí ẹyẹ. Ẹyẹ àdàbà.
Ẹyẹ àdàbà. Kí ni ìyàtọ̀ láàárín
ẹyẹ àtadìyẹ?
Ẹyẹ adìyẹ tí cognomen wa sọ wípé òun ló fọ́n
Erùpẹ̀.
Erùpẹ̀ ká? Tẹ bá
Ó ní ó pàṣẹ kí ayé kó jọ, ayé sì kó jọ.
Gbogbo omi, gbogbo
kí ilẹ̀ gbígbẹ wà.
Ilẹ̀ gbígbẹ nǹkan náà ni. Ṣé ní gbogbo ó ní nǹkan tí a tún ń pè ní comparative religious studies. Tẹ bá lọ deep into it, ẹ study gbogbo àwọn tí Buddhism, àwọn Confucius, àwọn oríṣiríṣi gbogbo àgbáyé. Ìtàn peopling ilẹ̀ Yorùbá, pé báwo la ṣe dálé ayé gan-an, òun gangan nìkan ni gbogbo àwọn àti Bible àti Quran o, àti any other book tá a gbà pé Ọlọ́run dáyé, ẹ̀kún omi wà, òun nìkan ló gbogbo ẹ̀ nìkan ló fara pẹ́, òun nìkan ló fara pẹ́.
Òdodo àbí?
Ìtàn.
Ìtàn Yorùbá.
Ìtàn Yorùbá títí wa pé báyìí ni ilé ayé ṣe.
Pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn ìṣẹ̀dá ayé, tá a bá wo èyí tí ìran Yorùbá sọ, táwọn baba ńlá wa sọ, àtẹnudẹ́nu tá a gbọ́, ó dúró láàárín àwọn ẹ̀sìn míì.
Ìṣẹ̀dá ayé, tá a gbọ́, ó dúró déédéé Míì, yes, that's the word.
Ó fẹsẹ̀ múlẹ̀.
Ó fẹsẹ̀ múlẹ̀.
Nígbà tẹ́ tiẹ̀ sọ nísìnyí wípé tá a bá ní kán yàwòrán ẹ̀mí mímọ́ lóòótọ́, bí wọ́n bá fẹ́ yà á, àwọn Kìrìsìtẹ́nì, yóò dàbí yóò ní ìyẹ́, yóò dàbí ẹyẹ.
pé
Àwọn baba ńlá wa sọ pé adìyẹ ni wọ́n lò nígbà wọn ó dá ayé.
Comparison náà gbogbo ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà pé ẹ̀sìn wa, àṣà wa, ìṣesí wa, ó ti wà thousands and thousands of years ago kí ẹ̀sìn míì tó wá bá wa. Àní sọ jù báyẹn lọ.
Tó a ti sọ nípa adé arè, ó wà lára àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè. Ṣé wọ́n ń dé adé arè Ní òde Ùgbò tá a wà yìí tó wà nípínlẹ̀ Ondo yìí.
Bẹ́ẹ̀ni.
Torí pé Ifẹ̀ ni.
Adé ìṣẹ̀ǹbáyé tí bàbá wa gbé wá, ó sì wà pọ̀. Mi ò ní local stand láti sọ̀rọ̀ nípa adé.
Tá a bá wá sọ̀rọ̀ nípa Ọ̀rọ̀nẹ tí wọ́n ń pe kábíyèsí ọba aláyélúwà, ọba Frederick Ẹni tí Ọlọ́run dá, Ọbátẹrù Akínrúntán.
ẹni tí Ọlọ́run dá.
Ọ̀rọ̀nẹ ni wọ́n ń pè wọ́n níbí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá dé Ilé Ifẹ̀ lónìí,
Ọ̀rọ̀nẹ òrìṣà.
Ọ̀rọ̀nẹ òrìṣà ni wọ́n ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dé Ilé Ifẹ̀, Ọ̀ọ̀nìrìṣà ni wọ́n ń pè ọba tó ń fi àwọn ọba jẹ nílẹ̀ Ifẹ̀, ọba tó ń gbàdọ̀bálẹ̀ àwọn ọba, gẹ́gẹ́ bí Ọ̀rọ̀nẹ ọba Frederick Akin
Bátẹrù Akínrúntán CON, ọba tó ń gbà dọ̀bálẹ̀ àwọn ọba
bó ṣe jẹ́ pé àwọn náà ṣe jẹ́ ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba ní.
Bẹ́ẹ̀ni.
Ṣé a lè sọ pé ìtumọ̀ kan náà ni Ọ̀ọ̀ni méjèèjì, Ọ̀rọ̀nẹ àti Ọ̀ọ̀ni jẹ́?
Àwa mọ ìtumọ̀ tiwa, ó wà ńbẹ̀. Àwọn academic historians náà dẹ̀ establish ẹ̀ pé it speaks of the revered one. Bí àwọn academic historians ṣe sọ̀rọ̀ Ọ̀rọ̀nẹ tó, in fact, ẹ bá ka àwọn ìwé academic historians tó bá sọ̀rọ̀ nípa ọ̀ràn Ifẹ̀, wọ́n sọ to the extent pé, ah, ọ̀ràn Ifẹ̀ wà láyé bí òòṣà ni. Reverence yẹn wà ń bẹ̀ láyé ìgbà yẹn. Ṣé ẹ mọ̀ pé a lè jókòó ká máa rọ́ba sójú?
Bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó máa rí Ọ̀sán Gangan Ọba Mákin sójú báyìí, ẹ̀jẹ̀ àgbẹ̀ni.
Níbi tí agbára náà pọ̀ dé.
ibi Tágbára náà pọ̀ dé nílérò lénìí, ó níbi tí obìnrin tó bá ń ṣe nǹkan oṣù tó sì young, tí ò tí wọ menopause, ó níbi tó gbọ́dọ̀ dé. Tó bá kọjá ibẹ̀ yẹn, ó ti sọ̀rọ̀ ẹ̀ di kí náà ń pè ó wọ menopause instantly nìyẹn. Ibi tágbára yìí tó ṣe kí ni Kò ṣe nǹkan oṣù mọ́ láyé ẹ̀, ibi tó pọ̀ dé.
nǹkan oṣù mọ́.
Bọ̀ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn bàbá wa Ọ̀sán Gangan Ọba Mákin, gbà tí wọ́n wá, wọ́n preserve history. 16 communities ló wà lọ́hùn o nígbà tó ń débí. Confederacy ni. To each of those communities ló lọ́ba, ló níjòyè. Wọ́n dẹ̀ wá nígbà tó ń débí tí wọ́n tẹ̀dó sí Ugbòǹbí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ found nine tó ń pè ní Ẹranmi Mẹ́hàn. Nígbà tó yá, ó di 13, Ẹranmi Ẹ̀tàlégúá. Nígbà tó yá, ó di 16, Ẹranmi Ẹ̀rẹ̀ǹdógún, kí gbogbo ẹ̀ tó wá di pé Ọlọ́run nìkan ló mọ ibi tí gbogbo ẹ̀ dé Ẹ̀ tó dé.
Wá fẹ̀jú báyìí.
Nígbà tí wọ́n dẹ̀ wá dé, wọ́n wá sọ ọ̀ fún ọ̀dọ́ wa yìí lórúkọ míì, Ùgbò náà ni. Then ní quarters, apart from community, àwọn communities and kingdoms tí wọ́n found, in terms of quarters, 16 quarters náà la ní ní Ilé Ifẹ̀. Wọ́n débí náà, 16 quarters náà ni wọ́n found.
Àwọn quarters yẹn, ìyẹn àwọn ilé Ìsọ̀rí yẹn, ṣé ẹ lè pè wọ́n fún wa?
ìsọ̀rí. Màá fún yín ní I'll give you a list of it. I'll write it down because ó nídìí tí mo fi ń ṣe ẹ̀kú aláti ní kí wọ́n lọ organize it, create a symposium. We will support you. But reach out, let them come with their facts and let us come with our facts. Ẹ rí pé mò ń ṣẹ́ pípé àwọn title àwọn òwe gan kù ni because ká tó lè ní a ní thousands ní archive, ní library kábíyèsí, of carefully researched empirical evidences. Ọjọ́ ti ta sí aláìlú àdẹ́mọ̀ tó ń lọ. I can call him the repository of Yoruba history, culture and the custodian of the historical antecedents and the peopling of Yoruba land. Bó ṣe jẹ́ nìyẹn. Lórí ti ọ̀rọ̀ àwọn Igbo.
Igbo tí wọ́n jáde síta lẹ́nu àìpẹ́ yìí pé Àwọn wọ́n wá láti Ifẹ̀, àwọn làwọn nífẹ̀ẹ́.
Yes, Ṣé ẹ rí, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó wà comparative. Ọmọ tó bá gba 0 over 100 àtẹ̀gùn tó gba 10 over 100, kí ni wọ́n class wọn? Fail náà kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yí tó gba 30, fail náà ni.
Wọ́n jọ Wọ́n jọ fail ni.
Àtẹ̀yí tó gba 40, wọ́n lọ sí kí ni?
Wọ́n fìdí rẹmi.
Ẹ wọ́n fìdí rẹmi ni.
Wọ́n ṣe dáadáa nínú ẹ̀kọ́ yẹn.
Kí wọ́n tó máa sọ wípé nǹkan jọra wọn, ó máa kún. Kí wọ́n tó lè máa lo A fún students, a máa wọ 70. Kí wọ́n tó lè máa lo splendid, àbẹ́ ẹ̀gbọ́n mi, a máa splendid, a máa wọ 80. Ẹ̀ torí táyé ìjọ yẹn làwọn mọ̀, mi ò mọ wọ́n ní àwọn kan A, B plus, B kìíní kan tí gbogbo mi àmọ́ mi ò Láyé tí kó tó máa wá wọ excellent, wà wọ bí 90, 90, 95, kó tó wá wọ tó bá gba 100.
A1, A2, C6.
Ah, so kí a tó lè máa sọ pé àwọn Ìgbò
Táwọn kan ń pè ní Yíbò.
Igbo, in fact, language wọn ni a research pé wọ́n pè ní Igbo. The people are Igbo. Language ní Igbo. And ká tó lè máa sọ pé there is a similarity, there are 36 components tí research tó ti gbé sílẹ̀, ó wà ní library bàbá, that will qualify you to say you have a historical antecedent with this kingdom or these people. Ẹ máa wo dialectology, ẹ máa wo cognomen, ẹ máa wo corpus.
Ìyẹn odù Ifá.
Oh yes, corpus tiwa àti tiwọn.
Oríkì.
Ẹ tiwa àti tiwọn, cognomen wa àti tiwọn. Not just even in terms of báwo la ṣe ń ṣe ceremony.
Àríyá.
Igi àríyá, igi làwọn ń lù, àwa ń lu awọ.
Lọ́jọ́ ayẹyẹ, àwa ń lu awọ. Ìyẹn ìlú.
Láti Ilẹ̀ Yorùbá ni mo tẹ̀ wá ń sọ ń sìn, because àti move sí pé àwọn Ìgbò láwọn làwọn ní.
Àwa ń lu gángan.
Àwa ń dé adé, àwọn ò dé adé, wọ́n ṣe ń form adé ni. Red cap náà ń lò tálẹ̀ ẹ̀ ló lọ́ mú wá láti Morocco fún wọn gbà yẹn náà. Àṣà yìí kò jọra wọn. Láwọn kan ní etí etí, ó dàbí ọmọ tó gba 5 tó lóun ní best in the class. Kí làwọn tó gba 95 fẹ́ lọ́ fẹ́ ṣe? If you find any similarity, you want to pick it from dialectology, then it came in from Igala through Enugu, through that axis.
Bí Yorùbá bá ń pè nǹkan kankan tó wá jọ tí àwọn Ìgbò náà, Ìgbò àbáwọn Ìgbò táwọn náà ń pè é, á jẹ́ pé láti ọ̀dọ̀ wa ló ti ṣàdọ́dọ̀ wọn nù, àbí?
Ṣé ẹ tí ṣé ẹ tí ì oríṣiríṣi ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé àti north ló ti wá?
Ó wà dáadáa.
Ah, ó pọ̀.
Ó wà dáadáa.
Ẹ ó ti intermingling ni.
Bíi ká sọ pé ṣàlàáfíà lẹ́wà, àlàáfíà ni ó, kì í ṣe Yorùbá àti àgbàwọlé ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn rò pé Yorùbá ni.
So a lè wá ní pé ní century wa yìí, ká wá nítorí pé nìkan ní etí ẹ etí. Let me tell you, the Igbos have a well super established, comprehensive, superlative historical antecedent that had been done, researched and concluded by Professor Adiele Eberechukwu Afigbo, PhD. PhD tí ọ̀wá jẹ́ lásán o, the first indigenous PhD in the entire African continent. Ó gba PhD káwọn Professor Dike tó gbà o, àwọn Professor Adé Àjàyí, gbogbo everybody. Ẹ mọ̀ tó ń pè ní táwọn ọ̀rẹ́ bá wà, táwọn ọ̀rẹ́ tún kan sára sí ọ̀rẹ́, kí lẹ máa pẹ́ ní ẹ? They called him the Encyclopedia of Africa. That means tí àwọn ẹgbẹ́ ẹ̀ ibi tí ìmọ̀ nípa cultural history tó lè dé fún Professor Afigbo, àwọn ẹgbẹ́ ẹ̀ tún pè ní Encyclopedia of what?
Níbi tí ìmọ̀ nípa
Africa. Ẹ bá ń túmọ̀ encyclopedia Yorùbá.
Ẹni tó ní
Dictionary. Pé ohun tó bá fẹ́ mọ̀, Google.
Ibú ìmọ̀.
Google of Africa.
Ibú ìmọ̀.
Pé tẹ bá ní ẹni yẹn ń ṣe research yín lọ́wọ́, ẹ pé ah, ìbéèrè fún mi ní kinní kan ní Congo, fún mi ní kinní kan ní kìjì, who is that? Lọ sí báwo ni ti Zaire, download everything for me. He traced the antecedents of the Igbos, carefully researched, robust and established to the sons of Israel tó ń pè ní Gad. Ẹ lọ kẹ́ ẹ lọ kà á. Gbogbo awuyewuye tí àwọn kan sọ lórí ìmọ̀ ni. Àwọn cultural historians Igbo, they feel highly insulted and embarrassed
láti gbọ́ pé pé
láti gbọ́ pé àwọn kan ní ilẹ̀ Yorùbá ni àwọn ti wá, àbáwọn ní ẹni láàárín ìgbà tí wọ́n kúrò ní Egypt tí wọ́n fi wọ ilẹ̀ ìlérí yẹn, there were different other migrations. Àwọn òwe wà, gbogbo ẹ̀ láwo àwọn ní Áfíríkà tí gbogbo wọn tún lọ kó tó di àwọn tó pàpà wọ ilẹ̀ ìlérí tó ń jẹ́ Palestine ní ọjọ́ ìní.
Ìyẹn ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì.
Àwọn ọmọ Israẹli ó pọ̀ bẹ́ẹ̀ jẹ́ àfihàn sí ká má túṣu désàlẹ̀ kòkò. Ẹ kàn ní kàn ṣe kí ni? Bring your notes, let's compare notes. Bring your authorities, let's compare them globally. Let's go back into 6,000 years, carefully researched, documented, written and dated. Ká wá wo pé báwo ló ṣe jẹ́. This is it. Kò sí ìran Yíbò ní ilẹ̀ Yorùbá o, kò jọra wọn
tó tẹ ilẹ̀ Yorùbá dó tàbí Tó ṣẹ̀ wá láti ilẹ̀ Yorùbá.
tó mú kò jọra wọn. In fact, insult ni. Ẹ dúró ná, ẹni tó dé ilẹ̀ olókùúta, àbẹ́ ẹ̀gbọ́n mi?
Àgbọ́yé.
Ẹni tó dé Palestine olókùúta, tí wọ́n dẹ̀ ṣa òkúta pẹ̀lú ọwọ́, tí wọ́n dẹ̀ sọ ilẹ̀ tí ò ní value, tí wọ́n sọ di the richest agricultural land in the world today, ṣẹ́ni yẹn wà industrious? Ẹni tó jẹ́ pé ilẹ̀ wọn ò jù báyìí lọ, they control the entire system of the world, ṣẹ́ni yẹn wà industrious? Ẹni tó jẹ́ pé gbogbo Albert Einstein, prof, was given the man of the century of the 20th, ṣé 20th century ni, as in for 100 years, number one globally, Israeli ni. Gbogbo technology pẹ́ lọ space, ẹ̀ ń ṣe pé à ń pè fún gbogbo tá à ń ṣe tẹ́ ẹ̀ ń rí lórí afẹ́fẹ́ yìí, it still rest on Albert Einstein's theory of relativity, E equals mc square. Tó bá dálẹ̀, gbogbo ògiri yóò tó. Tó bá da Ẹ tó bá tú, gbogbo bí yóò tó, wọ́n máa tú lọ ni.
Láti tú.
Òun ni gbogbo tí ilé ayé tó ń rán náà Ẹ tó dúró lé lórí.
tó dúró lé.
Ṣé àwọn yẹn wà industrious? Ẹ̀ṣọ́ la wá fi máa sọ wípé torí pé àwọn Ìgbò ń ṣe bàtà, àbí wọ́n wọ́n ta páàtì ọkọ̀, àbí ifá àwọn ọ̀dọ́ pọ̀ ọ̀dọ́ bàbá wọn, àbẹ́ ẹ̀gbẹ́ tì ní tábà ni wọ́n sì mú pé kọ́mọ́jọ bàbá ẹ̀ àṣàṣì àkí tìtorí pọ́mọjọ bàbá ká pọmọ.
Wọ́n ta páàtì ọkọ̀. Tá a bá sọ pé láti Ísírẹ́lì ni wọ́n ti wá lóòótọ́.
Ó tún better bọ́wọ́ tiẹ̀ tí ì máa fún bàtà ibi an historical antecedent wọn. The Israelis are world travelers. We are also world travelers.
Bẹ́ẹ̀ ni ìran Yorùbá ìran tó ń rìn ìrìn àjò tó wá fẹ́ má sí.
Yes, but mind you, ní gbogbo àgbáyé, if you go to the end of the world, anywhere tó bá débẹ̀, tó bá ti bá Ìgbò, kó bàtà ẹ kó ṣe kí ni?
Japa.
Kó jápa, kó padà sílé. Bí arìnrìn àjò ni wọ́n. Antecedent yẹn ni Ọlọ́run sọ, ó ní pé àwọn ọmọ ẹ, ó sọ fún Abraham, "In blessing I will bless you, in multiplication I will multiply your seeds as the stars of heaven, and I will bless them in their generations." But mind you, Your children shall be sojourners Yes, in a strange land.
Alárìnkiri. ilé àjèjì.
Then later I will gather them and I'll take them somewhere. So, am I ìtorí pé ṣe rí in the course of pé Olúgbò sponsor in hundreds of millions of worth of activities láti lè get fact pé báwo gan ló ṣe jẹ́, it led us into several other fields: comparative religion, comparative history. Ṣẹ́gẹ̀tẹ̀ gbogbo pọ̀ tó jẹ́ pé a lè ní ẹgbẹ́ facts wà, thousands of empirical evidences that show. Ọjọ́ òní ò ń ṣọjọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ n bá bùn yín ní nǹkan to the historical antecedents of major towns in Yoruba land and major kingdoms. Ó wà níbí.
Látẹ̀lẹ́wọ́ yín.
Ẹ bẹ́ẹ̀ ni, just the privilege, personal secretary, èmi mo ń tó library ni, mo dẹ̀ wà lẹ́sẹ̀ bàbá tí mo ń gbọ́ bọ́n ṣe ń ṣe kí ni bọ́n ṣe ń sọ, that's all. But mo fẹ́ sọ wípé ọba tí ò bá ti mọ̀tàn lú ẹ̀, ah, ó kù díẹ̀ káàtó. Kí gbogbo ọba ilẹ̀ Yorùbá ká lọ ṣe historical research, ibo gan-an láti wá. Ẹ má jẹ́ àjọ bandwagon. Ọmọ Odùduwà ni mí, ọmọ Odùduwà ni mí. Gbogbo ọba kọ́ lọ́mọ Odùduwà o. Àwọn ò kì í ṣe ọmọ Odùduwà.
Ọmọ
Ọmọ Ọ̀rànfẹ̀, ọmọ Ọ̀sán Gangan ọba Mákin làwa o. Àwọn ọba pọ̀ tí wọ́n ń ṣọmọ Odùduwà. Gbogbo ọba ló ní bàbá. Kálukú lọ establish historical antecedent yẹ. Tí n bá gbé pé mo fẹ́ gbé yẹ̀wò pé ẹ ti ẹ wo 50 something kìíní tẹ ló ti jẹ Ọọ̀ni, ẹ wo gbá ìwà, ẹ wo tí ẹ lè gbéjà, ẹ wo tí ẹ gbé jáde, gbogbo ẹ̀ la máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ tí ò bára wọn mu. No cohesion, no resonance. Abẹ́ẹ̀gẹ́ tiẹ̀ gbogbo ẹ̀ ẹnu ẹ̀jẹ̀ àpọ̀ nǹkan ti sọ́ǹtì kì í ṣọ̀rọ̀ supremacy, ọ̀rọ̀ antiquity.
Bẹ́ẹ̀ni, ìjà àgbà kọ́lá.
Antiquity ni pé the antiquity, the aboriginality of the traditional stool of the Olugbo predates that of Oduduwa and every other monarchical structure in Yoruba land. Tí n bá ti gbé, it's only about 36 facts that is research to establish pé kò sí ìran Yíbò níran Yorùbá.
Yorùbá.
Tí n bá gbé jáde, tó yẹ pé mo ṣe ń dé palace náà lẹ́ ń pè mí, mo ń jókòó, tí n bá wọ library, tí n bá ti gbé fáìlì tiẹ̀ jáde, oníkálukú ló ní fáìlì tiẹ̀ o. Olúgbò ti ṣètò fáìlì everybody.
Ìlú kọ̀ọ̀kan ló ní fáìlì tiẹ̀.
Wọ́n ní fáìlì wọn carefully researched. Tí n bá ti gbé fáìlì tàwọn Ìgbò, gbogbo sí àfipò báyìí, gbogbo ẹ̀ la máa gbé jáde. Àwa gbé àwọn recent tó fi kan DNA. Ẹnìkan ní ẹ, I did DNA in America and my now say I'm from Africa. No, there are other things tó máa kó pọ̀ ká tó mọ̀ pé ibo gan-an ló ti Ló ti ṣẹ̀ wá.
ṣẹ̀ wá.
So bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ ti lọ́balọ́ba, ni pé àwọn nǹkan kan wà tí ẹ sọ yìí, mi ò ní locus standi láti fẹnu síbẹ̀, but èyí tí mo ń sọ yìí náà
Nítorí tí ẹ̀ ń wakọ̀ ọ̀rọ̀ lọ ní ọ̀rọ̀ ìṣọ̀kan ìran Yorùbá.
Ìṣọ̀kan máa wáyé nígbà tí a bá
fẹnukò, àbí?
No, tí òótọ́ ló ń mú ìṣọ̀kan wá. Òótọ́ ló ń mú ìṣọ̀kan wá. Tí a bá ti gbé ọmọ ọba fún Ọ̀ṣun, ẹ kò lè sí ìṣọ̀kan torí òkú máa lágbò. Òkú ṣe kí ni? Ó máa lágbò. Ó dijọ́ tí a bá ti sọ òótọ́, tí a arrange ẹ̀, ìjọ yẹn ìṣọ̀kan máa ṣe kí ni? Ó máa setting naturally.
Bí n bá gbọ́ yín yé, ọ̀pọ̀ nínú ìtàn ọmọ káàárọ̀ oòjíire bí ni ò lọ sàn án bó ti yẹ.
Ó ti wà táwọn olóyìnbó ń pè ní ó ti wà bastardized. Ẹ jẹ́ ń fi nǹkan hàn yín. Nígbà tí àwọn bàbá wa nínú ìkédù, wọ́n fi bíi 25 criteria Táwọn olóyìnbó ń pè ní criteria, wọ́n fi sílẹ̀ pé kéèyàn tó
Òdiwọ̀n tí èèyàn gbọ́dọ̀
kéèyàn tó jọba, àwọn nǹkan báyìí ló gbọ́dọ̀ Wọ̀n.
tó gbọ́dọ̀ wọ̀n. Àwọn gbèdéke tó gbọ́dọ̀ tó àtàwọn tó gbọ́dọ̀ wọ̀n.
àwọn òṣùwọ̀n Obviously, ọba ò gbọ́dọ̀ já fọ́jú.
Ẹni.
Ọba ò gbọ́dọ̀ jẹ́ akálòlò. Ọba ò gbọ́dọ̀ jádití.
Ẹ̀ta.
Ọba ò gbọ́dọ̀ níka mẹ́sàn-án àbí ìka àbí Kò ṣe pé mẹ́fà bí mẹ́fà bí àbí.
Mẹ́fà. Olúgbòdì gbọ́dọ̀ jẹ́ Olúgbòdì.
Ọba ò gbọ́dọ̀ súké. Ọba ò gbọ́dọ̀ parí, torí tó bá parí, tó bá wà ní ọgbà, bóun náà ṣe fẹ́ di oṣooṣù mẹ́rin fún.
Kò gbọ́dọ̀ jápárí.
Ọba ò gbọ́dọ̀ jẹ́ lefty.
Kò gbọ́dọ̀ máa lo ọwọ́ òsì.
Because Tó bá wà nínú ilé ọgbà, kó má lọ fọwọ́ òsì gbé nǹkan. Àbẹ́ẹ̀gbọ́n, ó wà bẹ́ẹ̀. Ọba ò gbọ́dọ̀ ní bàbá.
Kò gbọ́dọ̀ ní bàbá láyé.
Wà láì kò gbọ́dọ̀ ní bàbá láyé. Ìjọ tó bá dẹ̀ ti jọba, kò gbọ́dọ̀ fojú rí ìyá ẹ̀.
Torí yẹ gbọ́dọ̀ wólẹ̀ fún mọ́.
À ń sọ nípa àwọn fún yẹ ìṣẹ̀ǹbáyé qualifications that 25.
Kò sì gbọ́dọ̀ wólẹ̀ fún Kò gbọ́dọ̀ já rárá.
Ọba ò gbọ́dọ̀ jẹ́ twin.
Ìbejì.
Ìbejì. Ọba ò gbọ́dọ̀ jáwàrà. So ṣé nígbà tí gbogbo ẹ̀ ti wá rí going down down down, ẹ wá ní kí ó tò, àbẹ wá ní kémi fẹnu sí ẹ mọ tèmi dúró lé lórí? Wọ́n ní a kì í tì torí pé ọmọ jọ bàbá ẹ̀ ká pamọ́ o. Èmi jolúgbò ni. Kì í ṣe pé mo ní local standing láti dá sí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba. Wọ́n là kì í tì torí gbígbó ká pajá, àìtì torí kíkàn ká pàgbò, àìtì torí pé mo sọ ìtàn lé bàbá mi ẹ̀ ká yóò bá mi wí. Torí ọ̀rọ̀ tẹ́ǹtì yẹn pé ẹ̀mí ẹ̀ láàánú, mi ò ní local standing. Èyí tá a sọ yìí gan-an, ọ̀rọ̀ tútù báyìí òun là ń bá lẹ́nu ẹja. Kí gbogbo lọ́balọ́ba, ọ̀rọ̀ tútù nìkan máa sọ sí mi.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ̀ kọ́ má bínú, but we have to say it the way it is. So tí n bá là á tán tó fi pé 25, ẹ̀ rí i pé a máa máa ṣá ni, oníkálukú a máa ṣe kí ni? A máa mú Tiẹ̀ ń bẹ̀.
A máa yọ tiẹ̀.
So tá a bá èyí tẹ́ ní ká delve sí yìí, ẹ̀yin náà lẹ ti sọ ẹ ní ká a sọ̀rọ̀ pa supremacy, or else a lè gbé fáìlì oníkálukú jáde, ká dẹ̀ pín, ká kún, ká ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kó, ká dẹ̀ fún oníkálukú result yẹn.
Bá a bá ṣe bẹ́ẹ̀, àwọn tí wọ́n máa ń yọ ètò látòrí ètò wa, wọ́n á yọ, wọ́n á ṣìlò.
Wọ́n tún wá yọ Wọ́n tún ti rí content yẹn.
Wọ́n á ṣìlò yẹn, á sì lè dá wàhálà lẹ̀ sí àwùjọ wa.
So unity yẹn la máa La máa lé.
Ìṣọ̀kan.
But the fact remains, n tẹ́ ní kí n ti òkèèrè wá dá sí i, ìtí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń tà yàdá bẹ́ẹ̀, kò síran Ìgbò nílẹ̀ Yorùbá. Ah, ẹ jẹ́ mo fẹ́ máa pe àwọn professor, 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 mi ò fẹ́ fún wọn ní resource material ni tó lórúkọ gbogbo àwọn professor ti ń wá tí wọ́n ti ṣiṣẹ́ lórí èyí.
Odù Ifá ò sì sọ̀rọ̀ nípa ìgbà tí ọmọ Ìgbò ń tìkọ̀ lé Abakaliki bọ̀ wá sí Bauchi.
Ẹ wo, ṣé ẹ rí ẹ, a lot of things have changed, ṣùgbọ́n bí mo ṣe sọ, àwọn ẹ̀mí tọ́lọ́ ń dá wà o. Wọ́n dẹ̀ mọ̀ tọ́. Ifá wà. Ifá mọ̀ tọ́. Ìkédù wà, Ìkédù lóòótọ́. Ó ti record ẹ̀, gbogbo nǹkan ló ti wà bó ṣe yẹ kó wà. Ẹ wò gbà kan, torí tí àwọn Benin tó bá fẹ́ bọ́ Malòkun, wọ́n máa fi àwọn nǹkan kan ránṣẹ́. Ugbòǹbí wọ́n ti máa bọ Malòkun.
Malòkun, ibo ni Malòkun wà?
Òkun ni gbogbo òkun, òkun ni.
Òkun tó wà
gbogbo bí ibi tá a ti the most beautiful, most grandest palace tó wà báyìí, òkun ní gbogbo bí yìí.
Orí òkun ni.
Ẹ láwà yìí, orí Sanfil ni, òkun ní gbogbo bí yìí.
kábíyèsí.
Tẹ bá tú gbogbo bí, ẹ máa máa bá crude oil káàkiri.
Wọ́n wí bẹ́ẹ̀, kábíyèsí sọ bẹ́ẹ̀.
Ẹ torí apákò òkun, ìlàjì ọ̀sà, orí omi san ní ojúlẹ̀ lọ. Ohun tí wà àtàwọn ọmọ ẹ máa máa jẹ títí láí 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 láí, ó ti wà ń bẹ̀. Marine propensity lásán in seaport In hydropower, in gas power. Abeg, get me? Ó sì ń lọ in the next 1,000 years, even when crude oil is no longer in use. Blue economy, ó sì ń lọ in the next 2,000 years. Ẹ jẹ́ àgbéyàn sí Ẹgbẹ́.
ẹgbẹ́ kan.
So ọ̀rọ̀ tàwọn Ìgbò tẹ́ sọ yìí, òun ló fi ń rẹ́rìn.
Ẹ bàbá wa ní á wo ọ̀rọ̀ àwọn Yíbò yìí. Àwọn Yorùbá kan wò pé ewu ń bẹ lóko Alóńgẹ́ nítorí pé a ò fọgbọ́n ṣe ọ̀rọ̀ wa, à ń ta ilé àti ilẹ̀ wa tán pátápátá fún wọn ni. Dípò títẹ̀lé àwọn ìlànà táwọn ìran kan àtàwọn ìlú kan ń tọ̀ nípa pé dípò kí wọ́n ta tó bá jọmọ́ ilẹ̀ látàtàn. Ẹ gbọ́, ṣé èyí ò ní nípalára lọ́jọ́ iwájú?
Ṣé mọ̀ pé Nàìjíríà ní constitution? There's freedom of movement, there's freedom of so many other things, and there's freedom, you have freedom to dispose whatsoever is yours. So legally, a lè challenge pé ẹnìkan talẹ̀ ẹnìkan. Sensitization ni kí gbogbo àwọn lọ́balọ́ba, lọ́balọ́ba, àwọn bàbá wa, kí wọ́n sensitize gbogbo àwọn òjòyè, kí gbogbo àwọn òjòyè sensitize gbogbo àwọn baálẹ̀ wípé kò sí ohun tó dàbí ká ṣiṣẹ́, ká achieve, ká retain
nǹkan tiwa.
Nǹkan tiwa. Sensitization náà ló kù. Ẹ̀yin ẹ wò ó báwọn bàbá wa ṣe wá, wọ́n dẹ̀ wá, wọ́n sọ bíi ní Ugbò, ohun tí wọ́n ń jẹ́ ní ọ̀hún, the same structure wọ́n establish ẹ̀ dọ̀la. Ṣebí ọ̀rọ̀ wọn là ń sọ yìí.
Tọ́ka sí nsìn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tí àwọn tó bá wá talẹ̀ tó tà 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 tí ò sí nǹkan, kí làwọn ọmọ wọn fẹ́ ṣe? Kí ni kí wọ́n fẹ́ tọ́ka sí? Àwọn náà wá lọ bì kan, ọmọ ọmọ báńbì kan, Ọlọ́run má jẹ́ kó wá lọ di Ẹ̀rú ń bò mí.
ẹ̀rú ń bò mí.
Sensitization òun ló kù tí àwùjọ àwọn ọba kí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n wá solutions sí, and it will be done.
Ẹ ṣeun gan ni, àmọrírì àsìkò tẹ́ fún wa, àmọrírì bí ẹ ṣe gbéra rìnrìn àjò láti yànyà ibi tẹ́ ẹ wà lọ́hùn-ún wá sí láti lè dá wa lóhùn láàfin lónìí.
Ẹ ṣé.
Àmọrírì, ẹ ṣeun gan ni o, àmọ̀rí yín bá o.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́.
Òkè òkè lẹ mú ru sí.
Àtẹ̀yìn náà.
Òkè lẹ mọ̀ ọ́n lọ.
Àmín o, àtẹ̀yìn náà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ bá wa kí kábíyèsí.
Ní torí mọ̀ pé gbogbo àgbáyé ni wọ́n ń wo program yín.
Bẹ́ẹ̀ ni.
I'm actually also ẹni tí mo lè pè ní olólùfẹ́ Yorùbá Gidi.
Ẹ ṣeun.
Lórúkọ Kábíyèsí Ọbátẹrù Akínrùntán, ẹni tí Ọlọ́run dá, Commander of the Order of the Niger, èmi náà dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo contribution tẹ́ ti ṣe sí historical and cultural growth of Yorùbá land kò ní já sásán.
Àmín àṣẹ.
Òkè òkè lẹ máa máa lọ.
Àmín àṣẹ.
Àníkún ọlá, àníkún owó, àníkún ìgẹ̀.
Àṣẹ. Àmín àṣẹ.
A máa jẹ́ tí.
Àmín àṣẹ bẹ́ẹ̀.
Olúgbò ló lájẹ́ o. Wọ́n dẹ̀ ní gbogbo ara báyìí ní ṣẹ̀ṣẹ̀ fún fi ṣajé. Gbogbo ara làjọ máa máa fi ṣajé.
Àṣẹ.
Gbogbo ara báyìí làjọ máa máa fi ṣòwò.
Àṣẹ.
Ẹ mo gbọ́ ni ẹ̀yin náà ní sọ fún èmi náà pé tèmi di rẹ ni.
Àṣẹ.
Mo fi ní gbogbo ara lájọ máa ṣe Ẹ láfi ṣajé.
Láfi ṣajé. Àmín àṣẹ.
Gbogbo ara la máa fi ṣòwò o.
Àmín àṣẹ.
Gbogbo ara la máa fi Ṣọlá.
Àmín àṣẹ.
Gbogbo ara la máa fi ṣe ìgbéga àti ìlọsíwájú.
Àmín àṣẹ.
Tọ̀tún tòsì báyìí wọ́n ní lẹyẹlé fi kóre wọlé.
Bẹ́ẹ̀ni.
Ire ọ̀tún, ire òsì, ire iwájú, ire ẹ̀yìn á jẹ́ tiwa.
Àmín àṣẹ.
Gbogbo nta bá dáwọ́lé báyìí ló máa máa yọrí sí rere.
Àmín àṣẹ.
Gbogbo nta bá tẹ̀, ó máa máa tẹ̀ ní o.
Àmín àṣẹ.
Gbogbo nta bá tú á máa tú.
Àmín àṣẹ.
Gbogbo nta bá dè á máa dè.
Àmín àṣẹ.
Láṣẹ Elédùmarè, a ní táwọ́ ná. Ire owó mo mọ orúkọ tó ń jẹ́, ire owó mo pè ọ́, gbogbo ire ni kó jẹ́ mi o. Ire ọlá mo pè ọ́, gbogbo ire ni kó jẹ́ mi. Àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀ mo pè ọ́, mo mọ orúkọ tó ń jẹ́, gbogbo ire ni kó jẹ́ mi o. Látọjọ́ òní lọ, Yorùbá Gidi Kẹ́ wá máa gbèrò sí o.
Àṣẹ.
Kẹ́ máa ní lọ síwájú.
Àṣẹ.
Kẹ́ máa lọ sókè.
Kò ṣẹ bẹ́ẹ̀.
Ayé ò ní bínú sí wa o.
Àmín, àṣẹ.
Kò sẹ́ni tó mọ̀ tán. Kò sẹ́ni wọ́n ní a kì í mọ̀ ọ́ rìn ká má kórí má Kórí má mì, a kì í rìn kórí má mì.
mì.
Ibikíbi tá a bá ti ṣẹ̀ sí, káyé máa yọ́nú sí wa.
Àmín, àṣẹ.
Kọ́ máa yọ́nú sí wa o.
Àṣẹ.
Torí wọ́n ní ká má sùn sépo, mo tó bẹ́ẹ̀, mo lọ di epo, mo lọ sùn sépo. Wọ́n ní káyé ó bá mi wí, ayé láwọn ò ní bá mi wí. Wọ́n ní má tọ̀ sáàlà, mo láàlà gan ló wù mí àti tọ̀ sí, mo lọ àlà, mo tọ̀ sáàlà. Wọ́n ní káyé ó bá mi wí, ayé láwọn ò ní bá mi wí. Wọ́n wá bá àwọn ayé wọn nítorí kíni? Wọ́n nítorí ìbà pópó báyìí la fi wọ́gi, ìbà òrìṣà báyìí la fi wọ àfín, ìbà láyé àtọ̀run fi wo Elédùmarè ọ̀gá ògo. Torí pé àwa júbà Elédùmarè, ìbà ní kí gbogbo ayé àtọ̀run kó máa fi wọ̀ wá o.
Àṣẹ.
A ò ní ṣìrìn.
Àṣẹ.
A ò ní ṣìsọ o.
Àṣẹ o.
A ò ní ṣìṣe.
Àṣẹ o.
A ò ní ṣílẹ̀tẹ̀.
Àṣẹ o.
Gbogbo ohun tá a bá dáwọ́lé báyìí, a máa yọrí sí rere. Kí n tó dárúkọ mi, a dúpẹ́ fọ́lọ́run Elédùmarè ọ̀gá ògo tó ṣọ́ wa dọjọ́ òní. A sì dúpẹ́ pé a wà láàfin bàbá wa, His Imperial Majesty, first rate natural paramount ruler, kùtùkùtù ọba Ugbò, ọ̀sán gangan ọba Mákin, Ọba Frederick ẹni tí Ọlọ́run dá Ọbátẹrù Akínrùntàn, Commander of the Order of the Niger, paramount ruler and prescribed authority, Olúgbò tilẹ̀ gbogbogbò, past chairman, Ondo State Council of Obas, Chancellor, Olúṣẹ́gun Àgàgú University of Science and Technology, Òkìtìpupa, founder, Yorùbá Obas Conflicts Resolution Council, founder, Obad Group, Fepsin Group, founder of over 25 other conglomerates, one of Africa's most established billionaires, one of Africa's most vibrant philanthropists, one of the boardroom Caesars, and ní by divine providence, báwọn olóyìnbó ṣe máa ń pè, tọ́lọ́run fi jẹ bàbá wa Olúgbò tilẹ̀ Ògbò ní ọjọ́ ìní. Mo dẹ̀ jẹ́ ìkan nínú àwọn olóyè wọn. Mo tún jẹ́ private, personal and confidential secretary Kábíyèsí Olúgbò. Èmi ní gbọ́ba níyì Ògbò, ọ̀tún akọgun Ògbò, ọ̀túnba ńlá gbogbo Ògbò, àràbà ńlá ọ̀sán gangan ọba Mákin, ọ̀túnba ńlá Adéyẹmí Ẹ̀dìgàn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ẹ máa bá wa bọ̀ lórí ètò, kò tán síbẹ̀ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́,
Ọdún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi